Àwọn mi lè mọ sọ pé mo ń jánu, ṣùgbọ́n tó bá yẹ pé mo ń jánu ni, ẹ̀yin bàbá mi, ẹ gbàṣẹ lọ́wọ́ ìjọba pé ẹ free mi, ẹ wá lé mi wọgbó wò. Tí mi bá wá wọgbó lọ, ẹnì kan tún mi mú. Tí mi bá lé wọn kó nugbó, ẹnì kan pa mí.
Igbó.
Kì í ṣe pé gbéraga, ẹ̀yin bàbá mi lẹ́nu.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí Chief Olóyè Sunday Igboho sọ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tán pààyàn ní Kwara. Ẹ wo Olóyè Sunday Igboho, akíkanjú ni wọ́n. Bàbá wọn Olóyè Sunday Igboho, akíkanjú ẹ̀dá ni wọ́n. Àwọn ni Ọlọ́run rán sí wa nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí Chief Olóyè Sunday Igboho èyí tí wọ́n sọ ní fídíò yìí.
Fún mi, mo mọ̀ ọ́ láti bá ṣé bíbọn làwọn fẹ́ yìn, àwa máa gbàbọ́n lọ́wọ́ wọn. Wọ́n ti ń ṣe fún wọn ní Kwara ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn ọba aládé. Wọ́n di ìlú, wọ́n lè lé wọn kó mẹ́tí ọ̀sẹ̀ nìkan kan bẹ̀ mọ́ ní gómìnà láàrin mẹ́. Wọ́n lé gbogbo aráàlú yẹn tí ò kẹ́ni kankan. Ẹ wo bàbá mi, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ jagun, lẹ tẹ gbogbo ìlú yẹn dúró. Ọlọ́wọ́ ìsọba kékeré nílẹ̀ Yorùbá ń bì ní Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ síwájú ilẹ̀, ẹ jọ̀ọ́, please.
Ẹ tó bá fẹ́.
Ẹ fi àárín yìí lẹ̀, ẹ fi àárín yìí lẹ̀. Ẹ fi àárín yìí lẹ̀.
Àwọn tó wà lè máa gbọ́ nǹkan tó bá ń sọ.
Olúwa mi, ẹ̀rẹ́ ta, ẹ̀rẹ́ rẹ, kẹ́kẹ́ sẹ́rù, alẹ́ judẹ, èrò ròde, ẹbàrà àwòsì, adẹnẹ ẹtí kárì, ọlọ́wọ́ tó bá tọ́dún ẹ̀kọ́ àtọ́. Tó bá ti dùn, ìtumọ̀ àdìgbò dúró sókè, ẹ̀ àjọ náà yìí.
Òkì lóko ìtsọ̀rọ̀ yẹn afẹlẹfẹlẹ ọ̀fẹ̀fẹ̀ ó pa ìbáwọn ọjà ẹ̀kọ́ wọn mi ná ọkọ yèyé sà, ọkọ yèyé tsọ̀rọ̀, ọkọ Mary, ọkọ ọmọdé ọ̀gbọ́ ẹran àkàtà iláboró ọ̀gbọ̀n mọ́lẹ̀ ó pọ̀ máa dúkú èrè ó ṣe kẹ́nẹ́kẹ́nẹ́ wọlé àdó ẹ̀wù mọ́ lọ́wọ́. Ọ̀tọ̀tọ̀ bẹ́ẹ̀ mi káàdùn yà jẹ́ ẹni bá yàn ajọ́ yàrá jẹ́ ẹ̀wù mọ́ lọ́wọ́. Òkè tẹ́dọ̀ mọ́lẹ̀, òkè yóò tẹ́dọ̀ mọ́lẹ̀, òkè yóò fi dọ́dọ̀ máa fọ̀, òkè yóò fi dọ́dọ̀ máa gbin, òkè yóò fi dọ́dọ̀ máa jáde ẹ̀wù mọ́ lọ́wọ́.
Ránṣẹ́ náà dún ṣọlọ́rọ̀. Gbogbo àwọn àlejò tó tẹ̀lé Sunday Igboho wá, ẹ kí kábíyèsí.
Kábíyèsí o.
Olúwa yegede, His Imperial Majesty Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye III, the Olowo of Owo and the paramount ruler of our kingdom, who doubles as the chairman, Ondo State Council of Obas.
Kábíyèsí o.
Agbógbó máa jẹ ẹ̀kọ́. Ó gbọ́ wọn lẹ púpọ̀ ẹ̀rù. Ẹ̀kọ́ abojú wàìwàì. Ẹ̀kọ́ nílé pàtó kó jẹ. Ẹ̀kú mọ́ lọ́rọ̀.
Ayi bàbá o.
Mo kí gẹ́gẹ́ àgbàwọ̀ pátápátá o. Mo kí àlejò wa pàtàkì Sunday Igboho àti gbogbo àwọn àlejò tó tẹ̀lé wọn wá. So kábíyèsí, lọ́sàn-án yìí a ní àlejò pàtàkì láàrin wa tí wọ́n ti kọ̀wé ránṣẹ́ before now wípé wọ́n ń bọ̀ wá kí yín. Ẹni ò kì í ṣèyàn tí ojú ò mọ̀, kò dẹ̀ tuntun láàrin wa. Ẹni náà ní Sunday Igboho.
Kábíyèsí o ṣá. Kábíyèsí o.
Òòṣà tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Òpara ìrìn àjò ẹ̀ náà ló bá wá lẹ́nu láti wá bá yín jíròrò bí Yorùbá bá ṣe máa bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tó ń dà wá rìgbòrìgbò. Ọ̀dọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbèjà Yorùbá.
Àṣẹ.
Á dẹ̀ lò wọ́n láti achieve aim wọn.
Àṣẹ.
So kábíyèsí. Trustee àwọn
Àná wọn gbé wa ń gbé. Ọ̀yá.
So fẹ́ jí ọlọ́fẹ́ jí introduction.
Mọ́mì. Pátá.
Ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ mo kí gbogbo ẹ̀yin bàbá mi o. Ọlọ́jọ́ mi ó gùn o, mo kí ní òsì náà o. Mo kẹ́yìn mọ́ mi o.
Àṣẹ.
Ìgbà tí mo débí lénìí, ọ̀tọ̀ lohun tí mo rò, ọ̀tọ̀ ni ohun tí mo bá. Mo wá rí i pé mo ní àwọn bàbá ní sèǹtì, mo ní àwọn bàbá tí wọ́n ń jẹ́ ẹkùn, àwọn ọmọ ń sẹ́ fi àyà tí èmi ni mo kó. Mo kó kù gan-an. Ọdẹ ní mo pé mo láwọn bàbá báyìí.
Ẹ̀wù máa lọ̀rọ̀.
Bàbá o.
Ayé mo mọ̀ pé mo ní àwọn bàbá tó tó ọmọ ránṣẹ́ báyìí. Orí sí Fúlàní kankan lẹ Yorùbá wọn. Ìyá ọ̀dẹ ní jẹ mí. Ìjọba Buhari ò ní fìyà jẹ mí. Ká ní mo mọ̀ pé mo ní wọn ní ti débi tipẹ́. Kábíyèsí ẹ̀ dáríjì.
Ẹ̀ka níye pátákó jẹ́.
Òun ló jẹ́ kí ìjọba Buhari ó fìyà jẹ mí. Mo ojú tí mo fi wò ó ló jẹ́ ìyà yẹn jẹ mí. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run pé ẹ̀mí mi wà. Mo wá kí Ọlọ́run ọba tó ní mí tó lẹ́mí mi lọ́dọ̀. Ọba tó dá mi sáyé, ọmọ ohun tó rí tó fi dá mi. Bàbá mi tó bí mi, aládìkún ni mí. Ọ̀yọ́ gbowó lọ́dọ̀ mi. Bàbá mi tálákà ni, kò ní nǹkan àtìyá mi. Ṣùgbọ́n ní ògùn, ó sì ní àyà, ó sì mọ àṣà Yorùbá, ó fẹ́ràn Yorùbá gan. Bàbá mi ò dẹ̀ ní fi ojú kéré àgbà láéláé. Ọkọ mi bẹ́yẹn ṣe pàgbàlé. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé Àdìsá mọ níbà mi, ẹni gbogbo ẹni Yorùbá tó bá ti rí, tó bá jẹ́ àgbà pọ́nlé, tó bá wá déwájú ọba, èyí bọ́ bàtà kí ọba o. Nígbà mo wá fẹ́ bọ́, ẹ mọ́ bàtà ń èyí sì dé fìlà kí ọba.
Ń sọ àwọn ọba Fúlàní o, kò sí bàbá rọba Fúlàní tó bá dọ̀bálẹ̀, kódà tí ń bá rí tí ń bá ń bẹ láti bá sọ mí nìkan pa ọ́ ni. Torí àwọn bàbá wa ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí ká kú bẹ́ẹ̀. Ìran Yorùbá yìí kan Fúlàní lé àwa la kọ́ ká la làwọn lójú wọ́n sẹ̀rù Fúlàní. Ṣùgbọ́n ní ọba tó ọba ti rí, ó lè bọ́ba lẹ́yìn o, ó lè sọ ohun tó wù sí lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó ọba déwájú ẹ̀kọ́ ọmọ fẹnu gbolẹ̀ kọ́ ọmọ kó jẹ ní o. Torí pé téèyàn bá fẹ́ bọ́ba jà, ó fi ìlú lẹ̀ ní o. Gbogbo ẹni tí wọ́n bá ti fi sórí ipò ọba tó jókòó sórí àlééfà ọba yẹn, gbogbo àwọn tí ń bá bá dìtẹ̀ pé àwọn làwọn yẹ káwọn síbẹ̀, wọ́n máa ń padà parẹ́ kẹ́yìndé. Pé tí wọ́n bá ti lè ṣe orò ẹ̀ fún tó jókòó báyìí tí wọ́n dé ládé, táwọn kan ní àwa lọ ilé ẹjọ́ á bá fà á, wọ́n máa ń parẹ́ kẹ́yìn, wọn ò lè jẹ. Ẹni tó bá ti wá wà ń pò bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ fún, mo dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ bàbá mi pé gan, torí mo rí gbogbo àṣà Yorùbá, orí mi wú gan, ara mi ń gbọ̀n. Mo rí gbogbo àṣà yẹn, ó wá jẹ́ kí n rí pé akíní mo wá lọ fi àjẹrà mi lọ́dọ̀ àwọn Buhari fún tí mi ń sá wá síbí. Nígbà mo mọ̀ tí mo bá mọ̀ pé mo láwọn bàbá tí wọ́n tó gbagba tó lọ nìṣó ń bẹ̀ ni kí n tó lọ kojú Sẹ́ríkì Fúlàní, kí n tó bẹ̀rẹ̀ sí dà. Ó gba bí wá pé bàbá mi wọ́n ń pa wá lọ́dọ̀ wa o. Tóun ní Sẹ́ríkì Fúlàní tóun jó lórí wọn o. Agbára ìjọba ọ̀ka bí wọn ò sì mú nítorí pọ́jọ́ ọmọ wọn, mo fẹ́ lọ kó lójú. Èmi kọ́kọ́ wá fẹnu gbolẹ̀, àwọn wà ní mo lọ bẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ṣé bí wọ́n bá mi gbé bọ̀, mi ò ṣe bẹ́ẹ̀. Mo kẹ̀ sí mo fọwọ́ ọmọdé mo fi kún tọrọ ọmọdé ni. Tí yóò bá jọ ọmọdé, ó yẹ kí n ti rí gbogbo ohun tó yẹ kí n rí kí n tó bẹ̀rẹ̀ wàhálà yẹn. So bàbá mi, ẹ dáríjì, ẹ tún dáríjì lẹ́ẹ̀kan. Ìdí tó wá jẹ́ kí n dọ́dọ̀ yín lénìí ni pé mo ti ṣàṣìṣe, pé mo ṣe mistake, mo dá lọ fa wàhálà yẹn. Gbogbo náà lẹ dìde, gbogbo tẹ́ ẹ sọ ní ọ̀dọ̀ bàbá mi olórí aládé gbogbo nífẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ṣe múra kankan sí mi, ọmọ wa lọ́mọ yẹn, òun ló lè kojú àwọn pípọ̀ yẹn láti pè wálé ká sọ fún ìjọba kan filẹ̀. Gbogbo ẹ̀ mo gbọ́, mò ń wò fúnra mi, inú mi pé ẹ pè mí fídíò.
Ọlọ́wọ̀.
Mo wá ṣe
Bàbá o.
Wá ń wo fídíò bàbá mi, àwọn bàbá wa ọlọ́wọ́ ni wọ́n ní ṣé mo láwọn bàbá tó tó báyìí lébi kí wọ́n ń ṣe wọ́n ràn wọ́n kiri, torí pé mo rí bàbá mi sọ̀rọ̀ bóòlù pé ta lólúwẹ̀ ọmọ yẹn rẹ̀, àwa la ní a gbọ́dọ̀ sọ fún ìjọba kan filẹ̀ kọ́ máa bọ̀ nílé kọ́ wá kojú wọn. Sunday Igboho ni mò ń sọ, bàbá tó ń la ọkọ mi, Igboho ni mò ń sọ ní ọ̀dọ̀ bàbá wa òní aládé gbogbo lọ́hùn inú mi tó ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Ọmọ gbọ́dọ̀ ẹ má bínú ṣe àdúrà fún bàbá rẹ̀. Bàbá mi tó bí mi gbogbo àni mo máa ń sọ, yóò ní tó bá dọ́dọ̀ àwọn àgbàlagbà bí ọba, àwọn tó ju ọ lọ, ò ní nǹkan tó lè fún wọn. Gbogbo nǹkan tí ń bẹ nílé ayé ó wà lábẹ́ bàtà ọba ni. Àwọn ìjọba ni wọ́n bà nǹkan jẹ́, àwọn bàbá wa ni wọ́n ní àṣẹ lọ́wọ́, ìjọba kankan ò ní. Àwọn bàbá wa kan ni wọ́n lu ọgbọ́n òṣèlú ni wọ́n sàdọ́gbọ́n, ọba ní mọ̀ ń pàṣẹ. Àtòsọ àtàjẹ́ àti gbogbo owó tó ọba ní abẹ́ ọba lọ wà. Tó ọba lọ lówó lọ́tọ̀, bàbá lọ gbọ́dọ̀ náà ò tó bẹ́ẹ̀. Tó ọba ara rẹ̀ yóò ní wọn gbọ́dọ̀ ta fún ọ. Bọ́ ọba kọ́lé yóò ní wọn wo ọba lọ́lágbára ẹ̀. Tó bá gbé obìnrin rẹ̀ débẹ̀, tó bá ní mo gbẹ́sẹ̀ lé òun òbí sẹ̀gbó ìyá rẹ̀ dákọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí kan pọ̀. Tí ẹ bá wá déwájú ọba, ó ní bàbá mi Ọlọ́run jẹ́ rí yín pẹ́.
Àṣẹ wà.
Ìwọ ní ọba àlè pẹ́ láyé. Èyí ò kì í dẹ̀ fi tọ́ dúdú sínú ọba sọ̀rọ̀ kí ẹ bá mọ́ parẹ́ lé ayé. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kú.
Àṣẹ. Àṣẹ wà.
Nígbà tí bá lo bíi 150, 160, àwa mọ̀ bẹ́rẹ̀ pé bàbá mi ogun tẹ jà fún ayé tó ṣé ẹ wàá lo díẹ̀ sí ni àbí ẹ fẹ́ mọ́ lọ?
Àṣẹ wà.
Lọ́kùnrin ni lóbìnrin nínú ilé lẹ́yìn odi tí wọ́n bá ní tiyín báwo tàbí tí wọ́n dìtẹ̀ yín lẹ́yìn ilé ọmọ làrí ọmọ gbé.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn bàbá.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn.
Àṣẹ wà.
Ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Mo fi Ọlọ́run tó ní mí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín, mo tó fi kí yín, mo dúpẹ́ orí gbogbo ìgbà gbogbo tẹ́ ẹ ṣe lẹ́yìn mi ni bàbá mi Olúgbọ́n sọ fún mi. Ẹ̀rí péjọ tí mo lọ́dọ̀ bàbá Olúgbọ́n, ó kọ́ yín lọ́kọ́dá oní Sunday mọ́mì kan wọ́n ló ṣe rẹ bẹ́ẹ̀. Alọ́ láwọn bàbá màá ké sí bàbá ọlọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́hùn, màá pa àwọn tó yẹ kí n pè á sọ fún Tinubu kó fi ẹlẹ̀ kí ló ṣe fún o ṣe kankan ìjà wa lọ ń jàrá. Mo ní kábíyèsí, ó ní ẹ sọ ó ní láti dọ́dọ̀ lọ́wọ́. Mo ní yẹsà ìmọ̀ wọn, ó ní rẹ́ni lọ́bẹ̀ sọ pé tó bá mọ̀ wọn, ok, bóyá kí ọba ń fún fóònù, ó ní kò tiẹ̀ ní káwọn èèyàn rẹ kọ lẹ́tà sọ pé ó fẹ́ rí bàbá rẹ ni yóò ní kọ́ máa bọ̀. Mo ní yẹ, mo ní ó tẹ̀ ti sọ̀rọ̀ mi ní lọ́dọ̀ bàbá òní ẹ̀hẹ́n lọ síbẹ̀. Àwọn bàbá rẹ nìyẹn, àwọn tí ọlọ́bọ̀ sọ fún nìyẹn pé kí wọ́n gbàgbára kan kò lé Fúlàní kò gbogbo núgbó. Ẹ̀mí yóò kún bàbá mi. Ohun tí mo wá bá wá méjì ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, àánú yín ni mo bá wá.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Kábíyèsí, ẹ bá gbà mí, ọmọ ni mí, mi lè ní bojú yẹ, mi lè bojú yẹ láéláé. Níwọ̀nba tí ẹ bí mi, tọ́lọ́run gbà fún mi, gbogbo nǹkan tọ́lọ́run mọ́ fún ètò yẹn fi jọmọ kékeré mo ní lọ́wọ́, ṣùgbọ́n mi lè lajú mi lẹ̀ kí Fúlàní mọ pa àwọn bàbá mi, kọ́ mọ̀ jẹ́ wọ́n lu oko, kọ́ mọ̀ pa wọ́n sọ́ni oko, kọ́ mọ̀ lọ ká wọn nù ṣọ́ọ̀ṣì tá ń gbàdúrà, kọ́ mọ̀ pa wá nílùú bàbá wa tí wọn ò dẹ̀ tóun tó ń pera wọn, táwọn bá tú àwọn ọmọlẹ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n agbára káwọn bàbá wọn náà wà lókè, wọ́n fi ń yàn wá jẹ. Ìgbà yìí ni mo jà lọ́yọ̀ọ́ láti dìde fáwọn èèyàn mi, wọ́n ní kán lọ pa mí. Ọdún karùn-ún àbí nǹkan tó ti lé mi kó nù rè, mi lè débi dúkìá mi tó lè jẹ́ pé tí n bá ní àtìlẹ́yìn irú yín, tẹ́lẹ̀ kí n mọ̀ sọ́ńbẹ̀, kò sẹ́ni tí mi lè kojú. Tẹ́ bá sọ fún mi pé Sunday, bá Sunday bàbá mi sẹ́yìn lẹ́ sọ̀rọ̀ lọ bá wọn jà, àbá wọn ò lè ṣe kankan fún mi o, mi dẹ̀ ní sá fún wọn, torí jọ́ ti ń pọ̀ náà lọ́mọ, torí pé Ọlọ́run ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sí lọ́wọ́ àwọn tí ń bá mi jà. Bí máa ń bẹ lọ́wọ́ wọn níjọ́ tó wá ká mi wọlé, gbogbo nǹkan tó ń kó wá, amọ̀ tank ilé ọ̀sán kó wá bíi 42, gbogbo sójà yapa DSS kò sí gbogbo ayé lórí, kò sí nǹkan kan mbẹ̀, wọ́n fẹ́ lọ pa mí ni. Ṣùgbọ́n tó àdúrà yìí bàbá mi gbà, gbogbo ọ̀nà tí wọ́n dí, àwọn kan lọ́kẹ́ lẹ́sẹ̀, àwọn kan ní ẹgbà tí wọ́n mú ìfún rẹ̀ wá yára yìí, èmi àdìsọ́mọ aládé fún bàbá mi kọjọ́, wọ́n yìnbọn dáadáa, táwọn náà mọ̀ tí èsì pé yẹn ń jánu, táwọn tí gbogbo yẹn ló wó lórí tí dídí ké ń pariwo pé ìbọn ló ń dún yẹn, kì í ṣe àdá o, wọ́n yìnbọn sí mi dáadáa. Ṣùgbọ́n àdúrà yìí bàbá mi gbà lórí mi. Ìgbà tí mò ń sọ fún ọ pé kí ni mo ṣe tẹ́yìn ìbọn gan, ẹ̀yin tó ẹ pọ́lọ́pàá ni ẹ sọ ara yín fún mi, ẹ jẹ́ ń tẹ̀lé yín, tó wá jẹ́ sọ́jà náà ni ẹ jẹ́ ń tẹ̀lé yín. Pátápátá wọn ò tiẹ̀ sọ̀rọ̀, ìbọn sàn dún ní ẹ fi yangu ni ọ̀dà kí lẹ fẹ́ gan. Wọ́n á sọ fún àwọn ọmọ ìkẹ́ńbẹ́ náà mọ̀ mi tí wọ́n mú lọ Àbújá, òun àmì ilé ìlú, wọ́n á sọ fún wọn pé bàbá fún mi Ọlọ́run ní bọ̀. Kí ni mo sọ fún yorùjọ yẹn?
Ẹni pé kábọ̀ bá wọn jà, pé ẹ̀yin náà wá mú, pé ká sọ̀rọ̀ ẹ̀ dára, pé ẹ̀yin dẹ̀ lọ sí i.
Wọ́n ní ẹ surrender fún wọn, torí àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 3, 4 bẹ́ẹ̀ nílé mo lè mi ní wọn wá, wọ́n fẹ́ gbẹ̀mí mi bọ̀, wọn ò tó bẹ́ẹ̀. Èmi á lọ bọ̀, ẹ̀yin tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí bá wọn jà, wọ́n pa yín ni. Wọ́n dẹ̀ jólè, wọ́n jo gbogbo mọ́tò bẹ̀. Ṣùgbọ́n tẹ̀yin bá surrender, wọn ò lè mú èmi. Àwọn bàbá mọ́ ẹ fèmí lẹ̀, wọn ò lè mú mi, wọn ò tó bẹ́ẹ̀, wàláhì wọn ò tó bẹ́ẹ̀.
Ìgbòho Òòṣà.
Wọ́n wá wọlé, wọ́n gbà tó ń wọlé, wọ́n géètì yẹn, wọ́n kà láti já, wọn ò rí já, wọ́n wá lo ládà síbi, wọ́n tira wọn, àwọn sójà yẹn, wọ́n bọnú lé, wọ́n á sí géètì yẹn látẹ̀yìn. Àmọ́ àwọn ilẹ̀kùn amọ̀dọ̀ yẹn, kábíyèsí, mo fi ṣe ilẹ̀kùn yẹn, wọn ọ̀rọ̀ náà wọnú lé. Wọ́n wá gbé kinní, wọ́n yin kinní yẹn sójú wíńdò bọ́gláàrí yẹn, gbọ́m ní mọ kinní yẹn, eruku kẹ wọlé àti bọ́gláàrí àti gbọ́ ẹ̀ bím, ọ wọlé ni. Wọ́n bẹ lórí YouTube, wọ́n bẹ lórí íńtánẹ̀tì, wọ́n wá gbàgbẹ́ wọlé, wọ́n wá lé mi láti ẹnu step wọnú bedroom mi, tilẹ̀kùn. Ìgbà tí wọ́n ní open it up, mi dáhùn, wọ́n á lọ gbé ìbọn sóhun lórí. Wọ́n ní kọ́mọ tó wọ́n ti fún wọn ní information mi fún wọn ní pa, wọ́n á gbé ìbọn sí lórí pé kọ́lọ̀ kẹlẹ̀kùn, kọ́mọ sọ pé àwọn wà lẹ́yìn, kọ́kàn sọ pé kí n sílẹ̀kùn pé wọ́n ti lọ. Ló wá òun wá lọ́gbọ́n fún wọn pé, "Ah bàbá, ẹ mọ́ yìnbọn, èmi dúdú ni o, ẹ sá mọ́ yìnbọn o, ẹ dákun bàbá." Bí ṣe ń sọ̀rọ̀, èmi ti ká pé wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀. Mo wá bẹ lọ́hùn, mo fọ̀rọ̀ mi sọ́wọ́ Ọlọ́hun, Ọlọ́hun wọlọ́ lẹ̀mí mi lọ́dọ̀ wọ́n jáde lé orí gba. Mo sílẹ̀kùn. Ìgbà tí mo sílẹ̀kùn, wọ́n rí olóńgbò lórí bẹ́ẹ̀dì mi tó ń wà lórí bẹ́ẹ̀dì. Bóyá wọ́n ti wá ọ̀rẹ́ mi kan tẹ́mi sọ pé mo kàn fi awó tí mo kàn tàn pé ọgbọ́n báyìí so òun bá sọ fún ọ pé kọ́mọ́jọ ológbò ọlọ eégún nù, wọ́n á pa ológbò yẹn, wọ́n á pa ológbò mi, wọ́n faṣọ gbé, wọ́n gbé bí òkú, wọ́n kọ́ àwọn ọmọ ilé yìí, wọ́n rọ́gbọ́n, wọ́n ti destroy ilé, wọ́n ti pa àdògán, wọ́n pa brọ́dà mi kan náà. Wọ́n lọ, wọ́n ti wá lọ tán, mo wá pẹ̀ nìkan pé èdè Ìgbò ní Ìgbò, mo ní mo wà láyé, mo ní mo wà láyé lóòótọ́, tó lè sọ̀rọ̀. Mo ní kí ló dé? Mo bọ èmi rèé. Ó wá dọ́dọ̀ mi, ó rí mi pé, ah, ṣé mo lè bọ́ oníròyìn sọ̀rọ̀? Mo ní kí ló dé? Wọ́n á bọ́ oníròyìn sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ pé bàbá mi, wọ́n kọ́ dìnnà láàárọ̀ ńgbà wọ́n bínú pé kí ló ṣe tán fi ní kọ́ lọ pa ìwé òun gbogbo ṣe ń pariwo, sọ́jà làwọn kọ́, DSS làwọn kọ́, ọlọ́pàá làwọn kọ́, gbọ̀ngbà tán gbóhùn mi, wọ́n làwọn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ́ ṣe fún Yorùbá. Yes.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ṣe fún gbogbo àwọn bàbá wa kẹ́ Akíntọ́lá nǹkan kan, bàbá wúlọ̀ tí wọ́n lọ bá wọn lólé, wọ́n ti tán bàbá Bọ́lá Ìgè tí wọ́n lọ pa wọn lóru, tí wọ́n ní ọ̀nà gọ́mẹ́ wọ́n tó fẹ́ wá ṣe fún mi nìyẹn, kan yọ mi pa.
Wọ́n rí pé ọmọ ilé náà lọmọ àwọn bàbá yìí ni Yorùbá lélẹ̀ kan pa mí. Táwọn ọmọ tí wọ́n dẹ̀ ń pa ẹgbẹ̀rún èèyàn tí wọ́n ń sọ fún àwọn fún ọ ní amnesty. Àwọn wọn ń pa ẹgbẹ̀rún èèyàn tí gbogbo ayé ń rí, wọ́n dẹ̀ tún pè wọ́n mọ́ra pé ẹ mọ́ bọ̀ ẹnu bí wọn ni tó kó èké lọ́wọ́ ẹ̀ fún wọn ní amnesty. Kí lèmi wá ṣe? Wọ́n á lé mi lù láti gbà náà ọdún 5 rèé. Ìyá mi wá pè mí nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n Kútọ́nù tí mo lò bí ọdún 2 àti nǹkan kan tó fẹ́ kú. Ó wá pè mí, ó ní Àdìsá, mo nímọ̀ mi, ó ní ṣe bọ́ sọ pé tí bàbá Tinubu bá ti wọlé wọn ò fi ọ́ lẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ló ti wọlé ṣe ó ti tó sùn 2, wọn ò fi ọ́ lẹ̀ ni. Mo ní wọn ò tí ì fi mí lẹ̀ mọ́ mi. Ó sì wà ń bẹ̀. Mo ní mo wà ń bẹ̀. Ọlọ́dà ta ló mọ̀ tí mo lè ó lè mi náà sì gbàdúrà, mo sọ fọlọ́run pé kó lè yọ ọmọ mi, kọ́lọ́n jọ bọ́ bẹ̀, ó sì ti wá bọ́ bẹ̀, ó yẹ kó yọ ni. Mo ní kò yé mi. Mo ní bọ̀ tásìkò Ọlọ́run bá tó yóò fi mí lẹ̀. Ọlọ́dà ta ló mọ̀? Mo ní mi ò mẹ́ni kankan tó lè wàá mú mi lọ bẹ̀ kí n lọ sunkún sí lọ́rùn. Mo ní mi ò mẹ́ni kankan. Ọlọ́dà ó ní ṣe bí tọ́lọ́run bá sọ fún pé kó fi ọ́lẹ̀ yóò fi ọ́lẹ̀. Mo ní àwọn ọ̀jọ́ lọ́n lọ. Ó lóun lọ bọ́ lọ́hùn. Ó wá kú ńjọ́ kejì.
Allahu Akbar.
Ìgbà tó wá dijọ́ kẹta, ọ̀gá ọlọ́pàá Bẹ̀nẹ̀ wá wálé mi ní nǹkan bíi aago 4 lóru níbi tí wọ́n fi mí pamọ́ sí. Ó sí gate, ó wọlé wa. Ọmọ àwọn ọlọ́pàá pọ̀ tí wọ́n sọ̀rọ̀ àǹdí bẹ́ẹ̀. Mo sáré pé àwọn ọlọ́pàá yẹn, mo kẹ́ gbọ́ gírígírí, kí ló sáwọn Nàìjíríà tó wá ká mi mọ́ bíi kí ló tún ṣe táwọn ọlọ́pàá ń sáré gírígírí? Àsọ̀gà wọn ló dé. Wọ́n bá kanlẹ̀kùn, wọ́n wọlé wá bá mi ibi tí wọ́n fi mí sí tí mo sùn. Wọ́n bá ní kí n dìde, kí n kẹ́rù mi. Mo ní lóru ṣé Nàìjíríà ní kẹ́ lọ pa mí ni? Ó ní no, ó ní president ní káwọn gbé mi wá. Àwọn ló kò sí wàhálà. Mo ní but ẹrù wo ni kí ni mi ní ṣòkòtò mi náà àtàsọ orí ẹ̀ sóbẹ̀ bá tẹ̀. Ó gbé mi sínú ọkọ̀. Ìgbà tó di bí aago 6 àdájí, àdílé president yẹn. Ó níbi tá à ń bọ̀ yìí. Mo ní kò sí wàhálà. Ó ní mi béèrè question. Mo ní question kí mo fẹ́ béèrè, àìdá kẹ́ gbé mi lọ Nàìjíríà lọ fúnjọba àbí kẹ́ pa mí. Question láti bí ọdún 2 àbọ̀ question mo, ìyá mi ti kú ní ìjẹta. Ó ní mo béèrè question. Ó ní ẹ ìyá mi ti kú ìjẹta, torí tèmi náà ló sì fi kú, ẹ̀yin lẹ́sìn jẹ́ lọ́rí bó ti ẹ̀ wájú kẹ́ gbà mí láì kí n sí kẹ́ sì gbé mi lọ bí tẹ́fẹ́ gbé mi lọ àbí kẹ́ pa mí, ìyẹn tiẹ̀ sì dá. Kí wàá ní gìrìgì sẹ́fẹ́ mo fi dẹ́rù bà mí? Tó bá lè bá ń bá president sọ̀rọ̀ kó fún mi láyè kí n sìn ìyá mi, tí n bá ti sí tán, gbogbo tẹ́ bá fẹ́ sí kẹ́ sí, ìyẹn dá. Torí mo mọ̀ pé torí tèmi ló ṣe kú. Ó ní kí n sáfarabalẹ̀ kí n jẹ́ kí president jáde. Àti president jáde, ó ní báwo lára mi? Àmọ́ lára mi ò dáa o. Ó ní kí ló ṣe mí? Mo ní ìwọ náà ni. Ó ní kí ló ń ṣe? Mo ní ìwọ ló fi mí pamọ́ síbí. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló fi mí pamọ́, kì í ṣe wọ. Ọlọ́run fi mí pamọ́ ni. Wọ́n náà rí pé ńgbà tẹ́ dá mi lé ní airport yìí, mo lọ, ìyàwó mi lẹ́fi tàn mí mú bọ́. Mo nígbàgbọ́ pé bọ́lọ̀ ń ṣe fẹ́ kẹ́ ẹ kó rí mi. Nàìjíríà rí mi mú, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ẹ̀ tó state kan Nàìjíríà, kì í ṣe ẹ̀ lọ ẹ̀kẹ́ dá mi lómi ẹ̀ tó bẹ́ẹ̀ bọ́. Ọlọ́run fẹ́ kí n kẹ́kọ̀ọ́ ló fi sí mi pamọ́. Ohun tó bá wù ọ́ kó ṣe, ṣùgbọ́n gbà mí láyè kí n lọ sìn ìyá mi lé. Ó ní ìyá mi kú, mo ló kú yẹta. Ó ní à ó lóun bọ̀, ó bá tún wọlé lọ. Gbàtọ́ jáde padà, ó ní kí n kẹ́rù mi kí n máa lọ. Ó ló yọ̀ǹda mi.
Ẹ̀wọ́n máa lọ̀rọ̀.
Ó ló yọ̀ǹda mi, ó ló yọ̀ǹda mi. Mo tún wá wò pé àbí wọ́n ń tàn mí. Ó ló yọ̀ǹda mi sẹ́ẹ̀. Mo ní bo mo wá fẹ́ mọ lọ́sìn, kò sí tí mo fi lè lọ, kò sí páálí kankan lọ́wọ́ mi. Nàìjíríà ti kó gbogbo páálí mi lọ́nu ilé tí mo fi ń lọ Amẹ́ríkà, lọ sí London, lọ báwọn family mi ní Canada, Germany. So kò sí nǹkan tí mo lè fi rìn náà. Ó ní kí ni mo fẹ́ lò kọjá bí ń jọ yẹn? Mo ló tí mo fẹ́ lò kọjá Germany ló fún mi, ìyàwó mi ló dẹ̀ mú wá. Oṣù kan péré ń dẹ̀m̀bẹ̀ lórí ẹ̀, ẹ̀ dẹ̀ ti gbà. Ó ní báwo ló ṣe rí? Mo ní pépà gbọ́rọ̀ báyìí ni. Mo ní ká ní mo fi rí kọjá ń jọ yẹn ni ọ̀tán bọ̀ǹgbà tẹ́ ẹ̀ jẹ́ kí n gbà lóyún kọjá tẹ́ fi dá mi dó ń bí, kò sí tí mo tún lè fi lọ mọ́. Tí wọ́n bá lè ràn mí lọ́wọ́, president yẹn tó bá fún mi níwèé pé kán gbé mi, tí wọ́n bá ti lè gbé mi dé Germany báyìí, fi ó kulẹ̀. Àwọn ọmọ mi méje ni mo ní bẹ́ẹ̀, ọkùnrin mẹ́fà, obìnrin kan, ìyàwó mi bí bẹ́ẹ̀. Mímọ yẹn bẹ́ẹ̀ ó lóun lágbára ẹ̀. Oníṣòwò tí n bá lè pa àwọn family mi náà, kán wá ràn mí lọ́wọ́ bí kán gbé mi kúrò. Mo lókè sọ sáà ti yọ̀ǹda mi. Ó ló pé sọ fún àwọn ọlọ́pàá tó wà níbi tó fi mí pamọ́ sí pé kán kúrò mẹ́, wọ́n fi mí lẹ̀. Ó dẹ̀ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ní kókó mẹ́. Ó sọ fọ́gà ọlọ́pàá pé lọ dọ́ ọlọ́pàá kó mẹ́ kó lè mọ̀ wá free òun. Ok, nígbà tí mo wá rí bẹ́ẹ̀, mo wá pa àwọn boys pé ó dàbí ẹni pé wọ́n fi mí lẹ̀ mi. Ẹ̀yin bíi márùn ẹ̀ mọ̀ bọ̀ kọ́mọ̀ jẹ́ mi nìkan àìmọ̀ wọ́n lè fẹ́ dọ́gbọ́n ẹ̀ mọ̀ bọ̀. Àwọn dẹ̀ dé. Wọ́n wá pé ìyàwó mi pé wọ́n fi mí lẹ̀. Ó ní ẹ̀ Jésù, wọ́n ní ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ bájọba bẹ Germany bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti fi mí lẹ̀, kí ni wọ́n fẹ́ fi wá gbé mi kó mi tí n bá lọ Nàìjíríà ẹ̀mí ọ̀bọ o. Mo pe ti Canada náà, ìyẹn náà lóun náà ti lọ, òun náà lọ bọ̀ ti Germany sáré yá. Ó mu dé níjọ́ kẹta. Bó ṣe dé, mo kọjá lọ, mo dé Germany. Kí n mọ̀ fa ọ̀rọ̀ ẹ̀gùn kábíyèsí. Gbàtí mo dé Germany, Mo wá fẹ́ rìn ní òun ó yíyé kábíyèsí ìwé ìgbélú mi. Wọ́n wá ní mo ní ìdí pálí Nàìjíríà. Wọ́n wá ní kí n lọ sẹ́ńbàṣì wa ní Berlin, kí n lọ gbà pálí wa. Mo ní à, mi ò lè lọ bẹ. Wọ́n ní kí ló dé? Mo ní à, ayé ẹ̀rọ adúrú ìwé tí mo kọ́ síwájú yìí, tí mo bá yẹ lọ bẹ̀ nbẹ̀ ní wọ́n bá yẹ mú mi, ayé kan pa mí sàkó gbé mi lọ Nàìjíríà ni. Wọ́n dẹ̀ gbé mi dé Nàìjíríà, nǹkan change, wọ́n lọ dà. Ṣùgbọ́n táyìn bá lè bá mi kọ̀wé síjọba Nàìjíríà pé ẹ ní di passport Nàìjíríà mi, ìyẹn dà. Wọ́n sá fàáfà migration ẹni no. Lọ́ọ̀yà mi wá sọ fóun pé kó sign fún rẹ̀, fóun lòún ní kí n lọ, kò lè sign. Ó wá mú wa lọ́dọ̀ mínísítà. Bàbá dọ́dọ̀ mínísítà yẹn, mínísítà yẹn ní oníkọ̀mọ́ tí ń ṣe ni. Ó ní adúrú ẹjọ́ tí mo rò yìí, ó ní tí n bá lọ bẹ̀ yẹn, anything can happen. Ó ní ṣùgbọ́n ọkọ̀ sí embassy wa pé òun ní di passport mi. Mo ní tọ́ bá ṣe, mo ní wọ́n fún tèmi dẹ́ mọ̀ pé wọ́n ní fún. Ó wá kọ̀wé yẹn. Gbàtọ́ kọ̀wé, ó tó bí oṣù 2, ó bá pè mí padà pé result ti dé, kí n máa bọ̀. Nígbà tí ń débẹ̀, lẹ́tà ló gbélé mi lọ́wọ́. Ó ní Nàìjíríà sọ pé wọn ò lè fún mi ń pálí, pé wọ́n ń wá mi, wọ́n wanted mi. Owó yẹn bẹ́ẹ̀ mi lè fẹ́ kábíyèsí, wọ́n kà lórí fóònù. Ọ̀mọ̀wé ni wọ́n. Nàìjíríà ló dẹ̀ sign ni, consular wa lọ́hùn ló sign ni. Tó gbà táwọn tẹ orúkọ mi sórí sí táwọn send ẹ̀ sábújá, wọ́n ní káwọn ọmọ fún mi tí wọ́n ń wá mi. Ó ní ṣùgbọ́n bóun ṣe rí òun tiẹ̀ mọ nǹkan tó lè sọ. Wọ́n lóhun tó lè sọ ni pé mo nílé iṣẹ́ kan bí tí mò ń ta gàrí láti bí ọdún tó ti pẹ́, èdè ṣẹ̀ṣẹ̀ níwèé ìlú yìí, ọmọ méje mo dẹ̀ ní wọ́n jẹun, èdè gbowó lọ́wọ́ yìí, èmi mo ń tọ́ àwọn mi. So màá fẹ́ lọ ra gàrí ní London, lọ ra gàrí ní Amẹ́ríkà. Ó ní sọ́n ta gàrí ní Amẹ́ríkà. Mo ní àwọn èèyàn wa máa ń gbé wá bẹ́ẹ̀, bí n bá tẹ̀lé lọ rà Nàìjíríà, máa mọ́ lọ rà láti Amẹ́ríkà lọ káàkiri London láti lè lọ rà. Ó lóun fún mi pálí lu àwọn nígbà táwọn ọmọ tèmi ní òun fi mi náà, ṣùgbọ́n ètò òun fún mi kò ní jẹ́rú tọwọ́ àwọn ọmọ mi yẹn. Òun fún mi ní protection passport tó jẹ́ ti Germany, tó jẹ́ pé lùkìlù tí n bá dé, tẹ́lẹ̀ tí n bá ṣẹlẹ̀, wọn ò ní ṣe kankan fún mi, wọ́n gbé mi wá sọ́dọ̀ àwọn.
Kábíyèsí Ọlọ́run
A lè jẹ́ protection fún mi torí case mi yìí, àwọn ti wádìí, àwọn rí pé gbogbo àgbáyé lọ́wọ́ gbọ́ sí case yẹn. Àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ sí nǹkan tí wọ́n á sọ pé Germany lọ ní kan lọ pa. Mo dẹ̀ tún lọ́mọ ń bí, tó bá dọjọ́ la táwọn ọmọ ń bí, mo dẹ̀ bá àwọn ọmọ sí, táwọn ọmọ bá dàgbà, kọ́mọ ọmọ bá jọba fa wàhálà wá fún mi pálí ẹ̀. So mo rí pàdé àwọn bàbá mi gbà lórí mi lóhun tó pé ilẹ̀ yìí gbà ní kíákíá. So mo wá bẹ̀rẹ̀ sí lo pálí yẹn fi travel lọ London, lọ káàkiri ibi táwọn èèyàn wà. Ṣùgbọ́n mo tọrọ dédé ṣe kábíyèsí, ohun tó jẹ́ wọn sunkún bá yín gan ni pé ọdún mélòó mo fẹ́ ṣe ẹ̀dá ìlú bàbá mi níbí, ọdún karùn-ún àbí nǹkan rẹ̀ tí wọ́n ti lé mi kó mbẹ́. Bàbá Tinubu ló ń bẹ́ẹ̀ mbẹ́, ọmọ yìí ni lẹ́yìn bá sọ fún pé ọmọ wa lọmọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nífẹ̀ẹ́ yẹn pé fọmọ yìí lọ́rùn lẹ̀, security àwọn afẹ́ dálẹ̀ kán gbé fún mi. Bàbá, gbogbo báwọn Fúlàní ẹ̀sẹ̀ ń ṣe lọ́wọ́ mi náà mò ń gbọ́ bọ̀. Ńgbà tíjọba lé mi kó lù n bá ti wà ká ní pé mo free tí mi ṣe wanted, ah, ẹ ti mọ̀ pé lọ́wọ́n tó lè kojú wọn nu gbómi, kì í ṣe gbòòrò, ẹ jẹ́ wọnú gbó tiwọn.
Igbó.
Bàbá mi, tí wọ́n bá gbọ́ kùkù lajà yìí pé ọlọ́wọ́ pé Ìgbòho, ó sì ti dé Ọ̀wọ̀ o, ó dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí wọnú gbó lọ́la o. Bàbá, ẹ mọ̀ pàtẹ́wọ́ pé ọ̀kárí ọmọ lálùkù inú gbọ́ dà.
Ọmọ aládìkú.
Àwọn mi lè mọ sọ pé mo ń jánu, ṣùgbọ́n tó bá yẹ pé mo jánu ni, ẹ̀yin bàbá mi, ẹ gbàṣẹ lọ́wọ́ ìjọba pé ẹ free mi, ẹ wá lé mi wọgbó wò. Tí mi bá wá wọgbó lọ, ẹnì kan tún mi mú. Tí mi bá lé wọn kó nu gbó, ẹnì kan pa mí.
Igbó.
Kì í ṣe pé gbéraga, ẹ̀yin bàbá mi lẹni mí. Ohun tẹ́yin bàbá mi fún mi, mo mọ̀ ọ́ láti bá ṣé bíbọn làwọn fẹ́ yìn, àwa máa gbàbọ́n lọ́wọ́ wọn, àwa dá wọn dọ̀bálẹ̀, ajá wọn lẹ́gbàá pé ẹ mọ̀ wọ̀ lù.
Òòṣà.
Bó ṣe wà ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọn láwọn ọmọ tó lè lọ sí tí wọ́n wà.
Ó jura wọn lọ.
Tá a lè jọ wọnú gbó bá wọn wí, àti pé ká tó wọ gbó gan, táwọn gan bá gbẹ wọ́n ṣe ń ṣe fún wọn ní Kwara ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn ọba aládé, wọ́n di ìlú, wọ́n dẹ̀ lé wọn kó mẹ́ tí ọ̀sẹ̀ nìkan kan bẹ̀ mọ́ ní gómìnà láàrin mẹ́, wọ́n lé gbogbo aráàlú yẹn tí ò kẹ́ni kankan. Ẹ wo bàbá mi, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ jagun, lẹ tẹ gbogbo ìlú yẹn dúró. Ọlọ́wọ́ ìsọba kékeré nílẹ̀ Yorùbá ń bì ní Nàìjíríà yìí gan.
True talk. Jẹ́ kó mọ̀.
Ẹ̀yin bàbá wa sọ wípé ajá ò ní dógbo ẹkùn, kábíyèsí, ẹkùn lẹ́yìn ajá làwọn pípù yẹn. Bàbá, ẹ mọ̀jẹ̀ kan máa fọ ẹkùn ṣeré. Bàbá mi, ẹ dákun, bàbá mi, ẹ gbà mí, wá sábà yín, ẹ gbà mí. Ah, gbogbo nǹkan mi ni wọ́n gbẹ́sẹ̀ lé, kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀wù mọ́ lọ́rọ̀.
Okay, by bringing the work closer to your doorstep and Ti gbọ́ ní ẹnu Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọba Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ land ní ìpínlẹ̀ Ondo State.
Ọgbọ́nlúwa yóò bí o. Ẹ̀kọ́ níye pàtó kó jẹ. Ẹ̀kọ́ yèyé sà. Ẹ̀wú má lọ̀rọ̀.
Ẹ bàbá o.
Koiki Media will bring you the work closer to your doorstep.
Sunday Igboho, ẹ káàbọ̀ sí Ọ̀wọ̀. Mo dẹ̀ kí ẹ jókòó. Mo dẹ̀ kí àwọn tó tẹ̀lé Sunday Igboho wá.
Kábíyèsí o.
Gbogbo yín o.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀. A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run pé ìrìnkèrindò Sunday Igboho nígbà tó bẹ̀rẹ̀ títí dé àkókò tá a wà yìí, a dúpẹ́ fọ́lọ́run pé ẹ̀mí ẹ̀ sì wà ńbẹ̀. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan ní gbogbo Yorùbá, a lè sọ pé Sunday Igboho kì í ṣe ọmọ wa, ọmọ wa ni.
Ẹ ṣe kábíyèsí fọlọ́wọ́.
Kábíyèsí o.
Ọmọ wa pàtàkì jẹ́ ní, kì í ṣe ọmọ lásán. Gbogbo ìgbésẹ̀ tó gbé ètò kọjá, àti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dáa ni, kó tùbà kó tùṣẹ. A dúpẹ́ fọ́lọ́run. Ìjọba náà mọ̀ pé ìgbésẹ̀ Sunday Igboho kì í ṣe fún ti ara ẹ̀ nìkan, fún orílẹ̀-èdè ti Yorùbá ni. Torí bẹ́ẹ̀, àwa gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìlú, a gbọ́dọ̀ fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Bí gbogbo ẹ ṣe ń lọ náà là ń gbọ́. Ìrìnkèrindò náà títí tó gbà tí ẹ lọ, tí wọ́n wá fi àtàkì nílé, ẹ fi lọ Benin Republic, títí dé Germany, bó ṣe ń lọ náà la máa ń gbọ́, la máa ń kà. Inú wa sì dùn pé Sunday Igboho ó wà láyé, ó wà láàyè. Kò sígbà tí ìlú ò kì í.
Ẹ fi tiyín block ẹlòmíì.
Tí ò kì í wà challenge. Tó bá ti wà challenge, àwọn ọ̀dọ́ ló máa ń jáde. Irú ọmọ kan bọ́ bẹ́ẹ̀ ni Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ tí tẹ́ sọ láti mo ti gbọ́. Gbogbo ẹ̀ mo ti gbọ́. Arìnrìn náà.
Kábíyèsí o.
Arìnrìn náà. Kò dẹ̀ ní jẹ́ èmi nìkan mi gẹ́gẹ́ bí èmi pẹ̀lú àwọn.
Kan tó fi ní wálé ayé, mo wá fi ọpẹ́ fún Ọlọ́run tó dá mi bẹ́ẹ̀. Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà lóko, gbogbo ẹ̀yin olóyè, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ẹ pẹ́ fún bàbá mi. Ẹ ní parí láéláé. Ẹ ní tẹ̀lé àná. Iyì ara yín ò ní tán. Iyì ara yín ò ní tán. Ẹ̀yin bàbá ní iyì ò kì í tán lára ọ̀pẹ, iyì ara yín ò ní tán. Gbogbo nǹkan ara ọ̀pẹ owó ni. Ẹ mọ̀ wà nù owó. Lẹ́yìn náà, mo kí kábíyèsí.
Kábíyèsí o.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn. Bàbá mi tó bí mi, ó ní ọmọ tó bá fẹ́ pẹ́ lórílẹ̀ ayé, àwa ní bàbá mi kẹ́yìn náà pẹ́, Ọlọ́run jẹ́ pẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run jẹ́ rí pẹ́. Ọlọ́run jẹ́ rí pẹ́. Torí pé tá a bá ti rí ẹ̀yin, àwa náà ẹ̀mí wa ní òní ògùn á rí pẹ́. Ẹ ti ń borí ọ̀tá tipẹ́, ẹ tún máa borí ọ̀tá sí.
Àṣẹ.
Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ìjọba, ọ̀tá tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹ mọ̀, ẹ ti ń borí wọn, ẹ tún máa borí wọn.
Àṣẹ Èdùmàrè.
Ìlú yóò bàjẹ́ látàrí, kò ní bàjẹ́ lónìí.
Àṣẹ.
Ẹ̀mí yóò sì gùn kábíyèsí. Ẹ kú àdúró tì mí, ẹ kú àdúró tì mí. Ìgbà tí mo wà nínú ẹ̀wọ̀n ní Benin, gbogbo àdúrà tẹ́ ẹ̀ ń ṣe ni mo rí. Mo rí dáadáa. Ẹ ṣe ń gbàdúrà pé, ah, kíkẹ́ lọ gbọ́dọ̀ sọmọ yìí, ọ gbọ́dọ̀ bá wa nílé láyọ̀. Ibi tó wà yẹn ò kì í ṣe ilé ẹ̀. Kábíyèsí ọ̀dàkẹ́ àdúrà. Ẹ̀mí yóò gùn kábíyèsí.
Àṣẹ Èdùmàrè.
Àwọn yóò ní dààmú.
Àṣẹ.
Àwọn yóò ní dààmú. Irú yín ọba ńlá ní lórílẹ̀ Yorùbá. Kẹ́ tó wá dìde kẹrin ti rú mi lálẹ́ mi níwájú irú yín. Tẹ wá ń ná owó, tẹ ṣàdúrà, ẹ ń pa àwọn bàbá wa, ẹ pàgbò ọmọ yìí wálé láyọ̀.
Ẹ̀yin bàbá sì ní orí ni àgbo fi jà tí fi ṣẹ́gun. Kéèyàn tó wá ra àgbò, wọ́n tó bá fi àgbo ṣe ìṣẹ́gun ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi wá kówó, ó ra àgbò. Ó ní orí ni àgbo fi jà tí fi ṣẹ́gun. Àdìsá ọmọ aládìkún gbọ́dọ̀ jà kún kó ṣẹ́gun nílùú tó wà yẹn. Nàìjíríà ló lè lọ bẹ̀. Ó sì gbọ́dọ̀ fi orí ara ẹ̀ padà, tẹsẹ̀ rẹ̀ kó fi wọ̀lú wa. Ah, bàbá, mo wá rí bẹ́ẹ̀. Tí n bá wá wọlé, tí mi wá wá bàbá mi kan, Ọlọ́run lè bínú. Àwọn alálẹ̀ gan lè bínú. Wá kọ́ Ọmọlúkà pé mo ti dídé tí mo dé yìí, kì í ṣe pé ìjọba free mi. Ìjọba free mi. Wọ́n sì wọ́n tẹ́lẹ̀. Torí mi ò ní mọ́ tara mi. Mo gbọ́dọ̀ sunkún sẹ́yìn bàbá mi, tẹ̀lé bá mi yanjú ẹ̀. Ǹdẹ̀ rí ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ tó fi jẹ́ kó wá le tó bẹ́ẹ̀. Mo ní ẹ̀yin Fúlàní, ẹ mọ́ pa ìran mi mọ́, ẹ fi wá lọ́rùn lẹ̀. Ẹ̀yin bàbá ní àìsàn mọ́ran kíkan kankan pa. Ẹ̀yin bàbá náà sì ní àgùntàn ní àbí ẹ.
Ewúrẹ́ ò lóun ò bá àgùntàn ṣe.
Wọ́n dàrú. Ewúrẹ́ ò lóun sọ̀rọ̀ ìyá àgùntàn. Àgùntàn ní
ìyá tòun ò bí dúdú.
Ewúrẹ́ sì tiẹ̀, àgùntàn sì ṣe tiẹ̀ lórí ilẹ̀ ayé, nǹkan kan ò jọra wọn. Àwọn ọ̀pá àbáyé ṣe àwa lánilẹ̀ wa. Àjèjì ó sì á máa gbalẹ̀ ní ọwọ́ onílẹ̀. Àbá. Ọ̀pálẹ̀ yìí bàbá wa mọ̀ tí wọ́n fi ń da màálù. Ẹ wá fọ̀pá da màálù mọ́, ẹ ń gbé AK-47, ẹ fi ń da màálù. Ṣé torí tí màálù lẹ fi ń gbé kiri ni? Nítorí tàwa Yorùbá tá a nílẹ̀ ni. Ọgbọ́n tẹ fi gbalẹ̀ lọ́wọ́ Haúsá lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n di dìdìrín fún yín. Ẹ tún wá fẹ́ lò fáwa lọ́dọ̀ àwa Yorùbá. Ẹ wà lẹ̀ kọ́kọ́ jẹ sẹ́ríkì. After sẹ́ríkì, ẹ máa rìn bí ọba ju àwọn bàbá wa lọ. Bàbá, ọba tàkẹ́ filẹ̀ wa lẹ̀. Ọmọ orí náà nìyẹn. Ni wọ́n ní wọ́n lọ pa mí. Ṣùgbọ́n ọlá Ọlọ́run àtìlẹ́yìn bàbá tẹ́ gbé mi, wọ́n dé lóru jọ́ náà lọ́hùn. Ní nǹkan bí aago 1 àbọ̀, ẹ mọ̀ pé bàbá ń tẹ́ bá ń tẹ́, ẹni tọ́mọdé bá sùn, yóò fi tọwọ́ ẹ lẹ̀. Bàbá náà sùn, yóò fi tọwọ́ ẹ lẹ̀. Èmi ti sùn. Wọ́n ti màsìkò tí mo lè sùn tí ń fi tọwọ́ mi lẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ bàbá mi tó bí mi, tára bá mi sọ̀rọ̀ pé mọ́ sùn o, nǹkan kan ṣẹlẹ̀ o, oorun ò kùn mí tí wọ́n dé. Àwọn ọmọ tí wọ́n kó lọ́nu ilé, ìkan wà ń bí inú wọn bẹ̀. Mo wá sọ fún gbogbo wọn pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ó fẹ́ ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ní kẹ́ wà very careful. Àwọn ọmọ kéékèèké bí ọmọ ọdún 4 máa ń bẹ nínú ilé, obìnrin wà ń bẹ. Àwọn ọmọ ní kò sí nǹkan náà, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ara fún mi. Nígbà tó di bí aago 1 àbọ̀ gẹ́gẹ́, mo wo CCTV camera mi, mo rí pé sọ́jà ti surround gbogbo ilé mi pátá. Kí ló dé? Láti bí ijọ́ mélòó kan náà tí ń gbé helicopter tó ń dẹ wọn. Ẹ̀yin bàbá sì lẹ́nu tó jẹ tẹ̀tẹ̀ rárá ń fún. Nígbà tí mi ò ṣe nǹkan bẹ̀rù, mi ò kí ẹ̀sẹ̀ kù lé. So kò jẹ́ kí mi ó bẹ̀rù kankan. Ọlọ́run ní sì ń lọ sọ áyán, áyán dánkù ni. Ọlọ́run ní bá mi lọ sọ mi, èmi ò wulẹ̀ bẹ̀rù. Ìyà tí mo sì ń gbà, mo rí pé kò sí nǹkan tí mo ṣe tó ń fa pé gbogbo ìrìn tí mo rìn káàkiri pé ẹ jẹ́ ká jí àwọn bàbá wa àtàwọn àbúrò wa lẹ̀ pé kí Fúlàní mọ́ gbalẹ̀, mi ò kọjá àyè mi. Ẹ sọ wá di pé ká lọ pa. Tẹ bá kọ̀wé fún mi pé ẹ fẹ́ rí mi, wọ́n wà. Ẹ kọ̀wé pé ń wá lọ́fíìsì DSS kí ni ń wá. Ẹ pè mí lọ́gbọ̀n ọlọ́pàá kí ni ń wá. Ẹ wá ní ẹ lọ pa. Ìgbà tí Ọlọ́run sì ní kò ní àsìkò tí tó, òun lòun ní ẹ̀mí mi lọ́dọ̀. Òun lòun sì lè gbà. Ẹnìkan ò lè dédé gbà wọ́n wà. Bẹ́ẹ̀ ni, ọba tó lágbára jẹ̀dá lọ. Wọ́n wá dé. Ìgbà tí ìbọn bẹ̀rẹ̀ sí dún lákọlákọ, Ọlọ́run jẹ́ kẹ́mi lè di kí òkun, òun ti go live. Ó jẹ́ gbogbo ayé orí ohun tí ń ṣẹlẹ̀. Pé sẹ́yìn gbọ́ bí náà ṣe ń ké. Wọ́n á sọ fáwọn ọmọ ilé pé ẹ mọ́ bá wọn jà. Tẹ́ bá bá wọn jà, wọ́n pa gbogbo yín. Ìwọ tó bá láyà wá lọ wo kámẹ́rà, lọ wo CCTV camera nulẹ̀. Gbogbo nulẹ̀ yìí round kò sábà yọ. Wọ́n to ọkọ̀ láti títì sókà. Sókà yẹn dàbí ìgbà tá ti ráwọn ìyàwó Sílé ọ̀dọ̀ mi.
Afúlù.
Wọ́n ti block everywhere. Hilux bí 24. Àwọn ká gbogbo ẹ̀ bí 44 Hilux. Wọ́n block gbogbo express. Tẹ́nìkan kò fídíò wà. Mo wá ní okay now, tábánikà báwọn ilé ìjà nísìn. Èmi ó escape. Tọrọjọ́ tí Ọlọ́run dá fún mi pé kò tí ì pé, òun ló sì jẹ̀mí mi lọ́dọ̀. Ìyá mi ń bẹ láyé, mi ò tí ì lè kú. Ṣùgbọ́n wọ́n pa ẹ̀yin, ẹ mọ̀ jà pa wọn jà. Èmi ò lọ, ẹ̀yin surrender fún wọn. Wọ́n ní bí mo sì lọ, ẹ mọ̀ wọ̀lú. Èmi ò lọ bọ̀ ẹ̀yin surrender. Ẹ jẹ́ wọ́n mú yín lọ. Àwọn bàbá wọn dà sí, wọ́n gbà yín lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí gbìyànjú láti wọlé, bọ̀ géètì mi yẹn strong. Gbàgbà àtàkùn gbàgbàgbà, ah, kí ló dé? Wọ́n á yọjú mọ́ ní kí ló dé gan-an? Bàbá mi, ọwọ́ tí mo nà ní òkè lọ́dọ̀ mi báyìí.
Ìbọn tó wọnú yàrá mi yẹn, gbogbo ilẹ̀kùn, gbogbo fíríjì yàrá mi, tẹlifíṣàn, CCTV fọ́ dànù ni. Kí ló ń fa àgbègbè tó yìí? Wọ́n wá gbé wọn sóhun lórí. Nígbà tó ń rọ́nà wọlé tán, wọ́n ní kọ́ wọn sọnù yàrá ọ̀dọ̀. Òun wá dẹ́nu rẹ̀ mí pé bàbá ọmọ tó já tí mo tẹ́ ó ti jẹ́ kí n mọ̀ fáwọn kan wà lẹ́yìn bàbá èmi ní o, dúdú ni ẹ mọ́ ìbọn o. Ó ti ń jẹ́ kí n mọ̀ pé bàbá wọn ẹ sáà mọ́ ìbọn, wọn kò gbọdọ̀ sọ̀rọ̀. Kọ́ sí bẹ́ẹ̀ ni pé wọ́n tilẹ̀kùn bí wọ́n ń pè ní pé sílẹ̀kùn tó wọ́n lé mi wọnú yàrá ọ̀dọ̀ mi, wọ́n á tilẹ̀kùn lẹ́yìn. Wọ́n wá ń kẹlẹ̀kùn pé bàbá wọn ni wọ́n lé yín wọlé, ẹ sílẹ̀kùn, ẹ sílẹ̀kùn. Sẹ́mọ̀ pé ó ti ní wọ́n ni wọ́n lé yín wọlé, ó ti jẹ́ mọ̀ pé mo wá sílẹ̀kùn. Àti mo sílẹ̀kùn, ológbò tó ń wáyé rẹ̀ jẹ́jẹ́ débi ọ̀rẹ́ mi kan bẹ débi máa ń parọ́ fún pé ológbò yẹn tó bá wù mí mo lè ológbò èmi sì ń tàn jẹ́ ẹgbẹ́ yìí. Bàbá wa ní agbọ́dọ̀ sẹ́nu òun ọ pẹ̀lú wọn. Òun ni wọ́n sọ fún ẹ̀mọ́ ìjọ ológbò ọ̀lọ́ egun wọn bá kọ̀ ológbò ológbò tó ń pẹ́pẹ́ tó fi jẹ́jẹ́ wọn kú pẹ̀lú ọ̀rá ọ̀dà Àbújá. Nígbà ilẹ̀ wa mọ́ tí wọ́n lọ tán, àwọn èrò ti pọ̀, wọ́n á bá wọn oníròyìn sọ èmi ní Sunday Igboho wọ́n wá, mo wà láyé, èmi kọ́ lológbò ní wàhálà ti dé. Mo wá dọ́gbọ́n pé kí n gba tó rántí kò nǹkan tí mo fi lè rìnrìn àjò. Mo fẹ́ gba Bẹ̀nẹ̀ kọjá, èmi àti ìyàwó mi. Wọ́n tún mú mi bẹ̀. Ìgbà wọn wá mú mi, máa sọ fún ìyàwó mi pé níbi tá a jókòó ìgbẹ́ èmi sì lè lọ bọ̀, ọlọ́pàá pọ̀ ní wàá mọ̀ bẹ́ẹ̀ tí ń bá lọ bẹ́ẹ̀ wọ́n fi ọ lẹ̀. Ó ní kí wọ́n lọ. Mo tún gbàdúrà sọlọ, mo kò bẹ̀. Nígbà mo wá kó mbẹ, mo kó bàbá wa jẹ́ Akíntóyè, mo bẹ̀rẹ̀ sí pa àwọn yẹn, mo pé kó ìkí pa àwọn rẹ̀ pé wọ́n ti dá mi dó mbẹ̀ náà. Wọ́n ní àwọn yẹn mi ti kó mbẹ̀, ṣùgbọ́n wọ́n ti mú ìyàwó mi lẹ̀ mbẹ̀. Mi ò wá mọ tó lè ṣẹlẹ̀. Nígbà mo ní kó ń tó bí wákàtí 5, ọmọ méje ló sì bí fún mi náà bẹ́ẹ̀ ló ìbò ìlú èbó sì rí ọmọ kẹrin mìíràn, àwọn ọmọ ọdún kan ó tilẹ̀kùn mọ́ wá bá mi pé kó mú ìfún akẹ́kọ̀ọ́ kọjá ní tọ́wọ́ ẹni tó kejì tí wọn àwọn ọmọ ẹ léwe ìjọba kò wọn lọ. Wọ́n sọ àwọn bàbá tó ní kí wọ́n lọ bẹ̀ padà, àwọn yẹn jọ à bàbá ó ti tó wákàtí 5, wọn fìyàwó mi ẹ̀rùn padà lọ bẹ̀ ńlọ fara mi lẹ̀ fún ọ. Tẹ bá mọ̀ pé ní nǹkan tẹ́ ẹ ṣe kó tó tó wákàtí kan síbi tá a wà yìí, ó ti wákàtí 5 ti kọjá, tí kan báyìí pèsè ńlọ bẹ̀. Ìgbà tí kan pé tí nǹkan kan ò ṣe ńlọ bá wọn. Nígbà mo dé airport ẹ mo ní ẹ̀fara bẹ́ẹ̀ mi mo bá yín kélékèlé ibi tẹ́ wà náà ti fi lọ náà ẹ̀ ti gànàgànà, ẹ fi ìyàwó yẹ fún mi lẹ̀ jọmọ wọn ní rọ wọn làwọn ní filẹ̀ o, òun làwọn fi mú mi. Ẹ mú mi ebi fúnra mi mo wá, ẹ tú ankọf lọ́wọ́ tiẹ̀, ẹ so mọ́ mi lọ́wọ́, wọn ní sábà wọlé, wọ́n dè mí mọ́ mi lọ́wọ́, wọ́n dè mí mọ́ mi lẹ́sẹ̀. Wọ́n tún wá mú kan, wọ́n fi kọ́ tọwọ́ tìyàwó mi, wọ́n tún fi rúbù. Wàhálà sí alẹ́ tẹ́lẹ̀, wọ́n ní Buhari lórí káwọn ọmọ mi ẹ ọ́ dẹ́ mọ́ pé mi lọ́dọ̀ ẹ fìyàwó mi lẹ̀. Wọ́n ti mi wọ́n bí kan. Nígbà tó di bí aago 3 lóru, ambassadọ̀ wa wá, Burata òun wá, ó ní wọ́n mú mi jáde wá, àjọ bẹ̀rẹ̀ sí búra wa. Bọ́ bá fẹ́ gbé mi lọ, mọ́ gbé mi lọ, mọ́ halẹ̀ mọ́ mi, bọ́ ẹ fi obìnrin lẹ̀ kọ́ mọ́ lọ dó tàwọn ọmọ mi. Bọ́ ọlọ́wọ́n ọláàdúrà tẹ́ ń pariwo lóru yẹn náà fi sẹ́ nǹkan kan ò ní sẹ́ torí tó máa ń gbé mi bọ̀, nǹkan kan lè ṣẹlẹ̀. Ìjọba àlùyẹ ìyá ni pé láyé ẹ̀ ní pé kó mi bẹ́ẹ̀ bá tiẹ̀ gbé lọ ẹ̀jẹ̀lẹ̀ ọmọ. Nígbà ilẹ̀ tí mọ́, àwọn bàbá ti tọ́ bọ̀, ọ̀rọ̀ ti yípo. President ti ní ilé ẹjọ́ òun ni òun ti ṣẹjọ́ Sunday Igboho, òun ò ní jẹ́ kẹ́ ẹ lọ ṣẹjọ́ ní ọ̀dọ̀ yín lọ́hùn, torí tẹ́ ẹ bá gbé lọ ẹ pa àwọn àgbààgbà Yorùbá ti ń pè òun látọ̀dọ̀ yín pé ẹ fẹ́ lọ pa ni. Òun sì rí pé ohun tí ọmọ yìí ń jà fún ọ̀sẹ̀, àwọn ò sì bá wọn lọ́wọ́ àwọn bá kẹ́kẹ́, ó sì ń sọ pé ẹ fẹ́ pa wọn, àwọn sì ti rí fọ́tò pé lọ lé ẹ̀ lóru àná àbí lóru bí ìjẹta àbí ìjẹni lọ ka mọ́lẹ́ tẹ pààyàn bẹ̀. Ẹ jẹ́ káwọn adájọ́ òun béèrè ìkún síwádìí. Ìwádìí lọ lọ́wọ́, wọ́n ní àwọn nídìí ọba ogun tí ó fọwọ́ sí wì pé kí wọ́n gbèrò wá Nàìjíríà tó wọn bàbá náà tọ́ bọ̀ wí. Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o.
Bàbá gbèrò délé ẹjọ́, mo rọ́ àwọn bàbá mi rẹpẹtẹ, mo ní adájọ́ ṣe bó ní bọ́mọ Yorùbá ní ìwọ náà wò ó lóun rí ó sì fún òun gbèmí sẹ́wọ̀n. Ẹyẹ kò sí wàhálà, ó wà lẹ́yìn pé Buhari lọ ló gbèmí sásìkò, wọ́n gbé mi lọ sẹ́wọ̀n lóru dọ́kìtì. Bàbá ń fa kéèsì yẹn tí mo fi lọ́jọ́ 7 inú sẹ́ẹ̀lì wọn pẹ̀lú àǹkọ̀fù lọ́wọ́ àtẹ̀sẹ̀. Adájọ́ yẹn wá ní tó bá gbé mi dẹ́wọ̀n tó tú àǹkọ̀fù ẹsẹ̀ mi, wọ́n tó gbé mi débẹ̀, ṣùgbọ́n tọwọ́ Nígbà tí wọ́n ní mo escape ní airport, òun ò sì tí ì ríṣẹ́ bíríkìlà. Tó bá gbé mi dé ẹ̀wọ̀n lọ́hùn, kí president ó sọ títọ́wọ́ bí wọ́n tó bí òsì lè tù. Wọ́n á wọ́n lọ́hùn, wọ́n á bá ọ̀gá ọlọ́pàá ẹlẹ́wọ̀n yẹn sọ̀rọ̀ pé wọ́n sì bẹ́ẹ̀, kò síbi tí mo fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ bá dè mí lọ́wọ́ nísìnyí, mo ti lo ọjọ́ 7 lórí ọwọ́ àtẹsẹ̀, ọwọ́ mi ti wú, ẹ tú mi níbi tí ń lọ. Ó ní tí bá tiẹ̀ lọ, àwọn sọ mi di international wanted. Ẹ̀hẹ́n, ìyẹn náà dá ẹ sá tù kí n tiẹ̀ free, kí n ráyè wẹ̀. Wà ló ń bọ̀, ó lọ, ó pẹ́, ó dé, ó ní president ní kò wọ́n tù, ṣùgbọ́n kí wọ́n ṣèjàgbọ́n, ó ní ilé ṣèjàgbọ́n kankan. Ó láwọn aráàlú wa ní àá yọ ṣèjàgbọ́n o. Wọ́n tún fi mí síbi kan fún bí oṣù 2 ní ìrẹ́bí kankan. Ìyàwó òjé kò ṣeé rí, ẹ jẹ́ rí ìyàwó mi. Wọ́n mọ̀ pé yóò mọ̀ wá mi kí n tiẹ̀ jẹ́ jẹ́ gidi, gàárì lẹ́ gbé fún mi àtẹ̀wá mi kọ́ dáa. Ìyàwó mi sì ṣe ń jẹ wá ní ojúmọ́, ọ̀hún òjò rí mi. Ó wá tó bí oṣù kan, ó change ọ̀rọ̀ yẹn mọ́ ọ lọ́wọ́. Ẹ fẹ́ pa mí ni. Ẹ bá tiẹ̀ gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà pé kẹ́ pa mí, ẹ pa mí lẹ́ẹ̀kan náà ní òkú náà. Èsì ká máa di gàrí sínú ojoojúmọ́ pẹ̀lú ẹ̀wà kódà. Ẹ jẹ́ rẹ́ bí ó dìjà kan pépà gbé pé Sunday Igboho fẹ́ fọ́ prison bẹ̀rẹ̀. Wọ́n lọ fẹjọ́ fún president. Àdúrà àwọn bàbá mi tó gbà lórí mi pé president ní kí ló ṣe? Ẹ fi síbi tí èsì wà tí ń ké lala nú ẹ̀wọ̀n bẹ̀ yẹn, kó gbàtẹ́gùn fún fóònù kọ́ mọ́ pàmò ẹbí ẹ̀. Kí ló dé? Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ change ní kábíyèsí. Pátádùn àkàn wọn la wọ́n bá fi mí síbi kan, wọ́n ní kí n wo bí sọ́dà mọ́lọ́dà, wọ́n ní kí n ta èsì yẹn tó ló ṣiṣẹ́, wọ́n ní ṣe bẹ́ẹ̀dì kó ṣe dáadáa. Wọ́n ní ó kú ìbánisọ̀rọ̀, wọ́n ní president ní kí n sọ fún ìyàwó òun kọ́ra fún mi kó mọ́ ọmọ bọ̀. Ó ní ṣe wọ́n ṣe wù mí. Káàbíyèsí. Àdúrà mi sì gbà. Ṣùgbọ́n láti gbà náà, bàbá wa Tinubu gbàjọba. Ìyá mi wá ní, Àdìsá mọ́ ní ó tọ́ sọ fún mi ni pé kí n gbàdúrà tí Yorùbá bá bọ́ sípò, àwọn ò fi ọlẹ̀ ọmọ ọkùnrin ní. Mo ní bẹ́ẹ̀ ni, Yorùbá ti wá bọ̀ bẹ́ẹ̀, kí ló tún ń ṣe nú ẹ̀wọ̀n wọn bẹ̀rẹ̀? Mo ní wọn ò tí ì fi mí lẹ̀ náà. Ẹ kí ló ṣe gan? Mo ní wọn mọ̀ ọ̀dà sọmọ yẹn tí wọ́n lọ bá, tí wọ́n gbé wọn lọ bá bàbá Tinubu, ó lè fi ọlẹ̀. Ó sọ fún ìjọba abẹ̀lẹ̀, wọ́n fi ọlẹ̀ kọ́ mọ́ lọ. Wọ́n ní mi ò mẹ́rin kankan àfọlọ́hún alọ́dà. Ṣebí tó ń bá sọ fọlọ́hún pé kó lọ bó ń bá wọn sọ̀rọ̀, ṣebí wọ́n gbọ́? Wọ́n ní àwọn ọ̀lágbára jọ lọ́hùn, ọlọ́run lọ fọlọ́hún. Mo ní wọ́n lọ bá wọn pásítọ̀ kí wọ́n tàn yín jẹ o, wọ́n mọ̀ tó wọn parọ́ fún yín o. Ètò ìfi wọn sì ní lọ bá bàbá mi nílé kí wọ́n ṣe tutù, kí wọ́n sun tó báyìí kí wọ́n ṣe bóyá ọlọ́wọ́n tọ́ bàbá Tinubu lọ́kàn kó pàṣẹ o. Ó lé mi ọmọ wọ̀nyí, ó sì kú lọ, ó kú ní ìjọ kejì ìjọ ẹ̀ lọ́ wa kú. Ẹ̀rù bà mí, mo bẹ̀rẹ̀ sí sunkún. Níbo ìjọ kẹta, ìjọba Bẹ̀nẹ̀ ní kí ọ̀gá ọlọ́pàá Bẹ̀nẹ̀ kọ́ lọ gbé mi wá. Nígbà mo dọ́dọ̀ ẹ̀, ó ní bó lára mi, mo lára mi ọ̀dà. Ó ní kí ló ṣe mí? Òun ràn mí lọ́wọ́ ni pé kí wọ́n pa mí, ọlọ́run ràn mí lọ́wọ́. Bọ́ bá ràn mí lọ́wọ́, ó ti tú mi lẹ̀ láti jọ ọdún kèméjì àti nǹkan kan mo ti wáyà. Bí ẹ mọ́ bá tèmi lọ, ìyá mi tó kú. Ó ní à, ó ló ti kú, ó kú ìjẹta. Ó ní kí n lọ kẹ́rù mi kí n mọ̀ lọ. Ẹ̀rù Ọlọ́run bá mi. Mo ní ìrìn, ó ní kí n kẹ́rù mi kí n mọ̀ lọ. Mo ní bó mo fẹ́ lọ nísìn. Ah, ó ní òun ò lè advice mi kí n mọ̀ lọ Nàìjíríà. Ó ní torí wọ́n sì tún gbéwèé mi wá lánàá pé wanted ni mi o. Ṣùgbọ́n lọ́dọ̀ òun bí òun free mi. Ọ̀dà tó bá wá free mi, tó lè ṣèrànlọ́wọ́ fún mi ní ìlú Germany kí n lọ bọ́ ọmọ mi bí àtìyàwó. Wọ́n lọ́mọ bíi méje ń bẹ̀. Wọ́n láwọn Germany náà ti kọ̀ èso òun, ṣùgbọ́n òun sọ pé òun ń wádìí mi lọ́wọ́. Tí n bá lè sọ fún ìyàwó mi kọ́ lọ bá wọn, kó sọ fún wọn pé òun ti fi mí lẹ̀, kí àwọn lè ní tó ń fi wá gbé mi bí àwọn lágbára ẹ̀. Wọ́n á pé ìyàwó mi, wọ́n ti fi mí lẹ̀. Mo pariwo, ìyá kú ìjẹta, wọ́n fi mí lẹ̀ nínú. Lọ bá ìjọba Jámánì pé wọ́n ti fi mí lẹ̀. Mo pè ti Canada náà pé wọ́n ti fi mí lẹ̀ o. Ìwọ náà lọ bá ìjọba ìlú yín pé wọ́n ti fi mí, ẹni wọ́n bá yára láti wá gbé mi ń bí tẹ́ ẹ bá ẹ pẹ́, nǹkan mi lè tún ṣẹlẹ̀ o. Ti Jámánì yára, òun dé. Dọ́kẹta ló ti mú wele. Wọ́n kọ sínú ìwé yẹn, kò fi lé mi lọ́wọ́. Ẹnikẹ́ni tí n bá ti fi ìwé yẹn náà tó bá ti ń wé lọ́wọ́ bí o.
Máa tọ́ olóyè sí.
Wọ́n dà mí dúró torí mo ní òfin case, mo ní ẹ̀sìn rẹ lọ́dọ̀ ìjọba àwọn tí mo fẹ́ jẹ́.
Kábíyèsí kò máa sọ̀rọ̀, kábíyèsí bá ti sọ̀rọ̀ à ń lọ.
Àwọn ẹni tó kọ̀ọ̀kan dá mi lóhùn. Mo gbé ìwé dé airport, flight gbé mi. Nígbà wọn gbé mi, mo ti bọ́lẹ̀ Jámánì, wọ́n ní "Welcome to your country." Wọ́n ní mo lọ lé mi láyọ̀ pé páálí Nàìjíríà ń kọ́ wọn ní wàhálà kan tó nù. Wanted ni mí, mi ò lè lọ sí ẹ́mbáàsì wa ní Berlin lọ béèrè páálí. Ṣùgbọ́n tẹ́ bá lè ṣèrànlọ́wọ́ fèmí, tẹ́yìn bá lè bá mi kọ̀wé sí wọn pé wọ́n fún mi ní páálí Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, Kẹ́ fi lè rí ní ìwé ìgbélú mi fún mi. Wọ́n lọ dà. Ọ̀gá immigration yẹn ní kí lọ́bẹ̀. Lọ́ọ̀yà mi wá ní kóun sọ kókò kọ́ sáyìn pé òun lòun sọ ọgbọ́n tọmọkùnrin yìí sọ pé Nàìjíríà fẹ́ pa òun, ó sì kẹ́rìí lẹ̀ táwọn náà sì rí pé lóòótọ́ ní sọ. Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ pé ìwọ ló ní kọ́ lọ bẹ̀, wọ́n kọ̀ wí Fèmí lọ́ọ̀yà rẹ̀ ní ti kọ́ sáyẹ̀nsì pé ìwọ ló ní kọ́ lọ sínú ẹ́mbáàsì ìlú wọn, torí ẹ́mbáàsì yẹn Nàìjíríà ló ní àwọn ọlọ́lágbára mẹ́. Tí kankan bá ṣe nínú bẹ̀, wọ́n lọ dáhùn fún gbogbo àgbáyé. Toró fi hàn case ọmọ yìí, case gbogbo àgbáyé ni o. Ó ní òun bọ̀, wọ́n lọ rọ́gà o mínísítà. Lọ́ọ̀yà ní kò ní ìdí ebi mínísítà ní sọ́dọ̀dọ̀ rẹ̀ kájọ lọ́ba mínísítà àbẹ̀dẹ̀rẹ̀ kẹ̀kẹ́ lòun mú wá sọ́fíìsì kọ̀dà bí àwọn tọ̀dọ̀ wá bí tí wọ́n kó ọlọ́pàá bíi 1 million lẹ́yìn nígbà tí wọn ọ̀daràn wọn ò sì kó wọn òbí jẹ níbi kẹ́lẹ́ kẹ́kọ̀ọ́ fún wa wọn kẹ̀kẹ́ ní mú wá sọ́fíìsì. Ebi ò tiẹ̀ mọ̀ ẹni wọn nìkan la bá bẹ asílẹ̀kùn la wọlé àbá security kankan. Ah, mo tún wá ń béèrè lọ́wọ́ ọmọ mi tó gbọ́ èdè pé mínísítà Ọlọ́run ẹ̀ ló tó olóbìnrin tó gbé mínísítà mọ́tò wà lọ́wọ́ tí ń kọ̀wé Ọlọ́run ẹ̀ lè ó lè sádàkẹ́. Lọ́ọ̀yà ṣàlàyé fún mínísítà wa ní wọ́n kọ ìwé sí ẹ́mbáàsì wa ní Berlin. Ó ní ká mọ̀ dá ẹ̀ lóògùn náà ti ń ṣe. Ó lóun ti rí gbogbo case mi pé òun nìkan fún mi pálí tó pálí yẹn bá ti wá dé, òun pè mí kí n lọ. Ńgbà tó bí oṣù kan, pálí òde òwe ló dé láti ẹ́mbáàsì wa pé criminal ẹni tí ó wíyẹn bẹ lọ́wọ́ kó kí bẹ́ẹ̀ fẹ́ mo lè fi kábíyèsí bẹ lọ́wọ́ mi ní ẹ̀sìn. Ọ wá ní ọ̀gá immigration Nàìjíríà kọ́ síbẹ̀ pé Sunday Adéyẹmọ tó sọ yìí o, ìjọba Nàìjíríà ní àwọn ń wá o, àwọn ò sì gbọdọ̀ fún ní páálí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà o. Táwọn bá ti mú o, káwọn ọmọ gbé bọ̀ ní Nàìjíríà ní. Ṣùgbọ́n tí wọ́n bá ní ẹ̀yin ìjọba Jámánì tẹ́ bá ní ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún èyí lè ṣe, ṣùgbọ́n lọ́dọ̀ tòun ní ẹ́mbáàsì mi kò sí ìrànlọ́wọ́ kankan. So nígbà tó wá sọ bẹ́ẹ̀, mínísítà
Ṣé ẹ ti sọ fún
àjẹpọ̀ ọmọ yìí ọ̀gá irọ́.
Olóyè ṣe kíá.
Nígbà tí ó tóbi jọ́ kẹta, wọ́n rẹ̀ sí mi àti lọ́ọ̀yà mi ní àwa ó lóun ti rí àbọ̀ látọ̀dọ̀ ìjọba wa, wọ́n ní criminal ni wọ́n tẹ̀lé ní àwọn olùfún mi ní páálí Nàìjíríà, wọ́n ti kọ̀ mí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà nìyẹn. So fún di èyí, òun ò lè advice mi pé kí n lọ bẹ̀, ṣùgbọ́n tí bá láwọn bàbá ń bẹ̀ tí wọ́n lè bá mi yanjú ẹ̀, wọ́n á ní òkè kí ni tí bá tiẹ̀ wá fẹ́ lọ sí káàkiri àgbáyé, mo fẹ́ lọ London, mo fẹ́ lọ àwọn èèyàn mi ń bẹ ń bẹ̀, mo sì ní ilé iṣẹ́ kan lù tí mo ń ta gàrí, tí mo ń tẹ̀lùbọ̀, mo ń tẹja, mo lè fẹ́ lọ rẹja ní London, mo fẹ́ lọ rèlùbọ́ ní kábíyèsí, mo fẹ́ lọ rèlùbọ́ ní Dublin, rèlùbọ́ l'Amẹ́ríkà, kí ni mo fi lọ bẹ̀? Wọ́n tó wá jẹ́ pé tìyẹn ni wọ́n pàṣẹ ní sí pé wọ́n fún mi ní pálí Jámánì gẹ́gẹ́ bí ọmọ Jámánì. Ẹwà dúró àwọn bàbá mi ti gbà lórí mi lóhun tó jẹ́ pé tí n bá fẹ́ gbà ọdún 7 tí ẹ̀ tí ì lè gbé bẹ̀ torí ìgbédè. Ọmọ mi wá ní tí mo gbọ́ tó wí mọ́ ní mi gbọ́. Ọlọ́run sọ fún lọ́yà mi pé wọ́n pálí ọmọ mi ní pálí tí ń bẹ lọ́wọ́ òun yìí, èyí tó fẹ́ fún mi gan security pa bẹ́ẹ̀.
UN plus UN.
No, kì í ṣe diplomatic. Protection passport ni wọ́n fẹ́ fún mi, kì í ṣe irú tí àwọn Lọ́dẹ̀ gbélé mi lọ́wọ́.
Ordinary person lò.
Nígbà tó tó bẹ́ẹ̀ kẹta, ìgbà tó gbé fún mi, ọ wá ní ṣé mo ní táwọn kọ sẹ́yìn páálí yẹn bẹ lọ́wọ́ mi wí. Olóhùn tó kọ síbẹ̀ ni pé wọ́n tí ọba ti mú ọkùnrin yìí pẹ̀lú páálí yìí nílùú rẹ̀, tó bá ṣẹ̀, ẹ mọ́ gbé wọ̀ fún wa, ọmọ wa ni à á ṣe ìdájọ́ tó bá yẹ. Àpọ́nlé tẹ bá lè fún president wa ní kẹ́ bá wa fún.
Àtẹwọ́ òdúrà.
Ẹ̀wọ̀n gbígbà àdúrà yín, kábíyèsí. Irú àwọn bàbá yìí wá ń ṣe irú àdúrà bẹ́ẹ̀, àdúrà sì gbà débi lórí ẹni mọ́ wàá dọ̀ wọn kí wá dúpẹ́ orí bí ìbá wa mọ dára mọ́ bí abára mọ́ orí jẹ́ ni. Kódà kí mi jìnnà ju bó ti yẹ kó jìnnà tó lọ, ilẹ̀ Yorùbá sá níbẹ̀ irú àwọn bàbá mi ni wọ́n láti wá bẹ́ẹ̀. Ìyá mi yẹn wá tó kú, mo wá má dé òkè sòkú ìyá mi. Kábíyèsí tó wá bí àwọn èèyàn ńlá láti ẹ mọ́ lọ́bẹ̀ bọ́ bá jọ́sẹ̀ kan lọ́wọ́ tó ìyá rẹ̀ ẹ dúró tì ẹni mi mọ́ra yín wá, wọ́n sì gbé ọ̀pá àṣẹ bí wọn lé wọn lọ́wọ́, wọ́n sì kọ́ ọ̀pọ̀ sí.
Mọ́tò wo ni
Ẹ ṣe kábíyèsí o.
Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí àtẹ̀yìn tẹ̀ Wọ́n fẹ́ kẹ́ bá mi dúpẹ́ orí fún lọ́wọ́ bàbá mi ọlọ́kà kíkẹ́ mi wọ́n gún ìgbà yìí, gbogbo ogun yòówù tí kọjú sẹ́dá tí wà ní ọkàn ẹ̀dá tẹ́dá ò ní mọ̀ pa téèyàn mọ̀ táwọn ò ní mọ̀ táwọn mọ̀ kọ́lọ̀ mọ́ bá mi sẹ́gun yẹn fún kọ́lọ̀ wọlá bàbá mi kan Olúgbọ́n, Olúgbọ́n ti lé ọgbọ́n bí bàbá sí dúró, bàbá Olúgbọ́n yẹn náà dúró tán.
Kò sí wàhálà.
Nígbà tó dẹni dọ́mẹ́ta yìí tí wọ́n ní bàbá ẹ mú wò mí ràn ẹ pàyẹ́jẹ́ ń wálé, ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀ fún ọjọ́ wọn tẹ̀lé lórí mi kí n wálé, ẹ gbé security ilẹ̀ Yorùbá fún mi, màá mójútó tí gbogbo nǹkan dẹ̀ wà ókè. Bàbá ní bẹ́ẹ̀ ni Wọ́n bọ̀ ní bàbá mi bí n bá wálé, ó ní mo ní kọ́ ọmọ bọ̀. Gbogbo ẹni bá dọ́ ọdún sọ pé Olúgbọ́n lórí kọ́ ọmọ bọ̀, dárúkọ mi. Tí nǹkan kan bá sí ọ, mọ́ pariwo Olúgbọ́n lọ́sẹ̀ tèmi, Olúgbọ́n lórí wọn mú mi. Mo ní ẹ mo ní ọ̀dà àbúrò ẹ̀yẹ yẹn mi, ẹja lọlé, ẹja lọ bá bàbá Olúgbọ́n, ká dọ́dọ̀ bàbá wa láàfin, ká dọ́dọ̀ gbogbo àwọn bàbá, ká dọ́dọ̀ ọlọ́ka, ká wá dọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìsà, ká dọ́dọ̀ gbogbo wọn kí lọ ṣàlàyé ara mi fún wọn. Wọ́n dìde, wọ́n ràn mí lọ́wọ́ kí wọ́n bá mi yẹn ọ̀rọ̀ yìí. Ọmọ ńlá mọ́sá kọ́ sójú ibi ṣe Gàmbàrí, aládìkún ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí. Àwọn bàbá mi sì gbọ́dọ̀ mọ wò mí, àwọn náà bí mi tí wọ́n àwọn wò mí ràn ní ogun gbé lọ ni. Ogun Fúlàní ò gbọ́dọ̀ gbé mi lọ lójú wọn. Ẹ̀yin bàbá wa ní kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ọbẹ̀ tà kí n kú dànù. Ṣé wàá tún lọ bá Gàmbàrí kan bá mi bẹ bàbá Tinubu? Yorùbá ni ó sì wọ̀ náà. Ẹ̀yin bàbá yìí lẹ bí mi, ẹ̀yin lẹ ní mí. Bí wọ́n bá kìmí kìmí, wọ́n ní ládé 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 Aláàfin, ládé adé aládìkún la gbà fáláàfin. Ọmọ aládìkún òrìjìnà ní mí. Ẹ sì ní kira yín kira gbogbo yín náà. Ifẹ̀ láti orírun wa, Ifẹ̀ ló ti wá bẹ̀rẹ̀ gbogbo àtijọ́ wá. Ẹ mú kó mìíràn bàbá ìdí tí mo fi wá bá yín nìyẹn. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, wọ́n yọ wọ́n tẹ̀lé lórí mi, wọ́n sì sí àkáǹtì mi fún wọ́n ti gbogbo ilé epo mi, wọ́n kó nǹkan púpọ̀ sí pé mi gbọ́dọ̀ débẹ̀. Gbogbo nǹkan mi wọ́n kẹ́ gbẹ́sẹ̀ lé, Buhari gbẹ́sẹ̀ lé wọn àti màlàmí ìmọ̀ tí mo ṣe fún wọn tó tó yẹn. Ẹ̀yin lẹ́sìn ní kí ẹ̀yin lẹ́ wá bá wa ń lu wa mi ò èdè ìlú yìí rí, wọn ò dé Kaduna rí, wọn ò dé sẹ́sẹ̀ Katsina bí wọn ò débi kankan rí, wọn kọjá lu bàbá mi tí mo kẹ́ ń yí orílẹ̀ Yorùbá kó. Kí ni wọ́n á ṣe tó tó bẹ́ẹ̀? Wọ́n bàbá mi, wọ́n á bá yín, dákun, ẹ gbà mí, ẹ bá mi pe bàbá Tinubu kí wọ́n yọ̀ǹda mi, wọ́n ṣe àkáǹtì mi, wọ́n yọ wọ́n tẹ́, wọ́n ṣe páálí fún mi. Ọmọ wọn ni mo jẹ́. Èyí lè ló pa, èyí lè gbé èbó lọ títí ìbéèrè sí ọmọ ńlá tó tutù bá dé báyìí, inú mi ọmọ pùpùpù ni. Èmi tí mò ń jẹ iṣu lóko, tí mò ń jẹ bà, tí mò ń jẹ lá, ẹ wá ní mo á jẹ kíní ẹran pẹ̀lú búrẹ́dì ọ̀pọ̀ wọn gbà mí kẹ́ dókítà kẹ́ mọ́ ronú pé ẹ kí ni mo wá kúra mi sí. Ìyẹn ń bẹ lóko wa ń bẹ, èso ń bẹ, gàrí ń jẹ bà lásìkò tí ń jẹ bà àti látọ̀ dá ń jẹ wédú. Ẹ kí wá lélẹ̀ tí wọ́n á fẹ́ra mi háì. Ṣé Fúlàní wà lè mi lu bàbá mi ni? Ọlọ́run dẹ̀ ti fẹ̀yìn bàbá yìí kẹ́ mi. Yorùbá ló tún wà níbẹ̀. Ẹ gbọ́dọ̀ kórè adé lọ bá kẹ́ bá ń bá sọ̀rọ̀ tí pé fọmọ ìlọ́run lé ọmọ wa ní ọmọ ẹni òní sèyí bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ́ sí lọ́mọ ẹlòmíì. Ọmọ ẹni òsì ní burú. Ẹ bàbá mi náà lọ sọ bẹ́ẹ̀ pé ọmọ ẹni òní burú títí.
A lè fẹ́ kùn.
Bí n bá burú kó dé kó wà nínú ilé, torí táwọn wèrè náà bá kojú wa, ọlọ́run lè máa ń lọ ọmọ kan tó burú nínú ṣòkòtò ẹ̀mú bọ́ta kẹjọ mọ fà á, ẹ̀yọ́ sì mọ̀ sùn nínú ilé àwọn ọmọ fà á ta. Kábíyèsí, ọmọ jẹ́ mi yóò kún.
Kábíyèsí o. Ògbó Olúbàkà oyè. Ògbó Olúbàkà oyè. Ògbó Olúbàkà oyè. Ògbó olórí. Kábíyèsí o.
Mo kí Olóyè Sunday Ìgbòho Àká Òòṣà.
Kábíyèsí o.
Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ pọ̀ pé kán jọ rìn wá síbí ní orúkọ mi àti orúkọ gbogbo olóyè ìlú Ọ̀kà, gbogbo Ọ̀kà ló wà ní báyìí. Mo kí yín pé ẹ kú àbọ̀ sí Ọ̀kà Àkókó tó jẹ́ headquarter Àkókó South West Local Government. Ìgbà tí mo rí ìwé ẹ máa débí, ọjọ́ tí ẹ wá sọ pé ẹ máa débí gan-an, ó wá jẹ́ ọjọ́ tí èmi àti àwọn olóyè máa ń ní ìpàdé àjọ ìlú tá a máa ní àjọrò. Mo lè sọ fún yín pé gbogbo nǹkan tí a bá ní lónìí, a máa pàtì.
Kábíyèsí o.
Láti lè gbà yín ní àlejò. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ pé àwọn ìṣẹ̀dá ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn alálẹ̀ ó káàárọ̀ òjíire, Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, ó jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ fún ìrìn àjò yín. Ogun tí ẹ ti là kọjá, èyí tí ẹ ń sọ yìí ó kéré sí
Ẹ bá ń ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Torí íńtánẹ́ẹ̀tì àbí gbogbo bá a ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, èyí tí ní ọ̀dọ̀ wa ńbí, a ní ọjọ́ burúkú èṣù gbomi mu. Òun ni ọjọ́ náà. Ọlọ́run dẹ̀ yọ yín. A dúpẹ́ pé ti ìran Yorùbá ò gbé. A dúpẹ́ pé ó tiẹ̀ ní ẹnìkan tí ó bá sọ̀rọ̀ tẹ́rù ń bà àwọn kan.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o. Gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ là kọjá nígbà tí ẹ wà ní Republic of Benin, gbogbo ẹ̀ ni à ń tẹ̀lé, tá a dẹ̀ ń fi sí àdúrà. A dẹ̀ dúpẹ́. Ẹ̀yin náà lẹ wà níbí báyìí. Tẹ́ ẹ ń fi ẹnu yín ṣe àlàyé gbogbo bó ṣe lọ sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó kù tẹ́ ẹ ń sọ yìí, Ọlọ́run á ṣe yẹn náà.
Àṣẹ.
Ọlọ́run á ṣe.
Àṣẹ.
Tí àkókò bá tó, àwọn tí lẹ́ẹ̀rin àwọn ẹlẹgbẹ́ mi tó yẹ ká fara kàn, á fara kàn wọ́n.
Kábíyèsí o.
Mo mọ̀ọ́mọ̀ ní kí bàbá Àhòrò yẹn kó wá, kò sí ní Council of Chiefs, yeah, but àwọn ní ó ṣe àdúrà lọ́jọ́ yẹn, tí mo ní kó ṣe àdúrà lọ́jọ́ yẹn. Mo wá ní ọmọ yẹn tẹ́ ẹ ṣàdúrà fún lọ́jọ́ yẹn, ó ń bọ̀ wá síbí o, wọ́n ní àwọn gbọ́dọ̀ wà níbí, ibẹ̀ ni kó wà níbí. Àwọn ẹ̀dẹ̀ kí là ń sọ, Àràbà tí gbogbo Àkókó mẹ́rẹ̀ẹ̀rin, òun náà ló wọlé dé. Then olórí awo ti Ọ̀kà. Ẹ ti rí wọn? Ẹ ti rí wọn?
Bàbá, àràbà yìí, ó ti wà nísìnyí, yóò ti tó bí 20 ọdún.
Ok. Ẹ ṣeun.
Current.
Bẹ́ẹ̀ni.
Current.
Ok.
Kábíyèsí, gbogbo wọn, rotation.
A dúpẹ́.
Wọ́n ti wà pẹ̀lú mi tó ti pọ̀ tó pọ̀ pẹ̀lú rotation tí wọ́n ti wà pọ̀ tó pẹ́. Ìgbà tó ogun ti ṣẹlẹ̀ ní Ìkàrẹ́ ní 1998, èmi àtàwọn ti wà. Mo torí pé àwọn wà pẹ̀lú bàbá wa mọ̀ọ́mọ̀. Èmi wà Mọdákẹ́kẹ́, mò ń jà. Wọ́n wá gbé mi wá sọ́dọ̀ bàbá mọ̀ọ́mọ̀ gbà.
Ẹ pé ilé lẹ tún wà. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Olórí awo ti Ọ̀kà ní. Kábíyèsí o. Olórí àwọn Àmọ̀tẹ́kùn, ó dẹ̀ tún jẹ́ lára àwọn olóyè mi, àwọn olóyè dáadáa ní so ìyókù á wà ní lágbára Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n a ṣe ṣe on the 2nd ni a ṣe ọdún ìjẹṣu lọ́kà níbí láti máa ń pè ní Ọ̀kà Day, tí a máa ń kó àwọn ọmọ wa jọ láti ìbílẹ̀ láti ṣe nǹkan dáadáa. Ara bá a ṣe ń gba tọ́rọ́kọ́bọ̀ tá a bá kó jọ, ara ẹ̀ la fi kọ́ ààfin.
Kábíyèsí o.
Ara àwọn nǹkan tí a lò wá. Èmi ìgbẹ́lẹ̀ iṣu tí ẹ ti rí níta bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Àwa ò lè jẹ iṣu ọlọ́kà bí kẹ́yìn náà máa.
Ẹ má bàa jẹ bẹ́ẹ̀.
Iṣu ti yín nìyẹn, ọtí ti yín nìyẹn. Ẹ kú ọdún. Lágbára Ọlọ́run, tọdún tó ń bọ̀, a máa jọ ṣe ni. Ẹ ní wá yín tì o. Ẹ ti jẹ́ ẹni tí gbogbo ayé ń wá láti wò. Ìràwọ̀ yín ó ti ń tàn káàkiri gbogbo àgbáyé ni.
Ó tún lọ síta ká lè take over ìta.
Ẹ má nìṣó, má nìṣó. No, ní sùúrù, mo fẹ́ make arrangement bó ṣe máa bá bàbá ya fọ́tò. Ó mọ̀ pé mi ò lè lọ. Mi ò lè lọ.
Pẹ̀lú mo sì sọ bẹ́ẹ̀.
Má worry tó bá jẹ́ yẹn, má worry.
Pé kó lè dáa, kì í ṣe pé kí lẹ fẹ́ jẹ lẹ ń wá, kì í ṣe pé kí lẹ fẹ́ mu lẹ ń wá. Ẹ ti rí jẹ, ẹ ti rí mu, but ẹ fẹ́ pé kí Yorùbá ó jìyà. Ẹ ní jìyà láyé.
Ẹ ní sùúrù tó bí busy, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ ní sùúrù.
Á dáa fún yín. Gbogbo àwọn tá a jọ irúnmọlẹ̀ tá a jọ ń gbé náà fún wọn á dúró tì yín. Ó ti rí bẹ́ẹ̀ o, lágbára Ọlọ́run àti ọmọ ẹ tó pọ̀.
Kábíyèsí o. Ẹ ká má waste time, ẹ jọ̀ọ́. Àwọn tó bá, ẹ jẹ́ kí olóyè kọ́kọ́ bá kábíyèsí ya fọ́tò, then àwọn olóyè, lẹ́yìn náà àwọn èèyàn wa lọ́kà ń bí, àwọn olóyè agbègbè kan bá wọn yà á ká lè tètè torí a ṣì ń lọ sọ́wọ́, a ṣì ń lọ Àkúrẹ́, a ṣì ń lọ Oǹdó.
Ṣé kí a lọ síta ní àbí bí ló dáa?
Àbí ìwà òkè.